It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Hey, Sahita here o. Sọ pé pọ̀.
Pọ̀.
Sọ pé pọ̀.
Pọ̀.
Ẹ jẹ́ kí n sọ nǹkan tó wà nínú mi, torí tí n bá sọ mi ò mọ nǹkan tó lè ṣẹlẹ̀. Kí ló ṣe wọ́n náà? Wọ́n tẹ́mi bá ti ń sọ̀rọ̀ bí mo ṣe wà yìí, you keep quiet.
A sọ pé mọ̀ nǹkan tójú mi rí léèdì ni òjì máa sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yìí. Díẹ̀ ló kù kékeré mú mi mọ́ bẹ́ẹ̀.
Kí ló ṣe láìkú ẹgbèrè èèyàn fáwọn ẹ̀ṣẹ̀ gbẹ̀dú ni? Kí ló ṣe? Kí ló gbé tó èèyàn ògbórí? Mo ti náwó kó tó bẹ̀rẹ̀ sí náwó. Kò sí nǹkan tó ṣe láyé tí mo ti ṣe kó tó ṣe. Tó bá di kó wá kù díẹ̀ káàtó, ìyẹn wá ní kó máa gùn mí gàràgàrà.
Ẹni tó lówó lọ́wọ́ òun ló máa ń sọ̀rọ̀. Níbi tẹ́ni tó lówó lọ́wọ́ bá ti ń sọ̀rọ̀, ẹni tí ò ní máa dákẹ́.
Kí ló dé tí Uncle Banji fi kórìíra ọkọ mi? Kí ló tàn nífẹ̀ẹ́ ọkọ mi?
Ojú àánú ti fọ́, tẹ̀ka ló kù.
Ìwà lóde tó fi ń yọ. Àwọn mọ̀ pé ká sọ pé gbà tí mo ti wà ní wèrè, ó yẹ kí ti bẹ́ orí ẹ̀ fóògùn lẹ́ẹ̀kan yẹn.
Ọ̀nà àtijọ́ àti mímọ́ wàá ṣòro because bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ tó lè fè ní àti ọ̀la kú dànù.
Ẹ jọ ẹgbẹ́ni sàn jàre. Ẹ English kò fluent gbogbo ẹ̀ ń jam talk ni. Kí ló ń ṣe yín gan? Ẹ̀dẹ̀ ń sọ, wíwí la máa bẹ̀rẹ̀ 2 + 2 tẹ̀ máa sọ 22.
Nǹkan tó dó bá ti dé kò kí n rí ta mọ́.
Níbo ló rò pé Francis ti ń rówó tó ń kó fún mọ́mi ẹ̀?
Èmi náà wò bẹ́ẹ̀, wọ́n sọ pọ́nmọ yẹn ti ń kẹ́gbẹ́kẹ́gbẹ́.
Sáyìn ní kékeré torí yẹn o, àìmọye èèyàn míì tó yẹ pé kò ṣàwọn gangan lẹ́ràn ògùn àti fi wọ́n ṣẹ̀ràn ògùn.
Ìgbà tá wá lánàá, wọ́n fi ń yé wa wípé àwọn ò rí Francis, báwọn kọ̀ rán ní ṣúgà kókò lọ ra nǹkan wá, kò dẹ̀ wálé, ní gbogbo àfidà síta ta lọ wá.
Àmọ́ ṣé kí n má tàn yín, Francis ò sọnù, èmi ni mo mú Francis pamọ́.
Francis tá à ń wá kiri ò sọnù, tó lè ṣoríire ni mo bá wá ni mo ṣe gbogbo nǹkan yìí fún.
Oríire yẹn gan-an ni mi fẹ́ kó ṣe.
Sáyìnkọ́tọ̀.
Wọ́n ní olówó kan láàrin òtòṣì mẹ́fà, òtòṣì ní gbogbo wọn.
Ajé o ṣe tó jẹ́ mi ní ìhò tèmi.
Ẹ ṣe kan sáà.
Ìwọ àtàwọn ọmọ ẹ kóra yín kúrò nílé o. Tí Gbadé bá fi ẹ́ ṣòfò owó mi ní ìdá.
Ariwo tó ń lọ nínú hòtẹ́ẹ̀lì lóru, especially lóru, wàá jọ ariwo tí èèyàn tó nọ́mà.
Ó fẹ́ fi mí sílẹ̀, ó fẹ́ fi mí da Fọláṣadé. Nígbà tó wá àjọ enjoy ẹ̀ ní Fọláṣadé.
That man, Babalowora, that man is irresponsible.
Ẹ ní sóríire, àwọn ìburúkú ni.
Bàbá, nítòsẹ̀lẹ̀ ń bí lánàá tẹ wá lọ́ọ̀jì, èmi ò rí ẹ̀rí o.
Ọ̀gá wa lọ́ọ̀jì sí bí wọ́n check out ẹ̀ sí junction.
Junction.
Ó check out ẹ̀.
Ìwọ wò.
Red
card tèmi mo rè mo ti ra ilé mi ṣe mo sáka.
Wọn náà kọ́ ẹ ṣoògùn owó àjẹwò pé nọ́ọ̀mà pé kíkà kò máa sọ rubbish talk. Alákọ̀ọ́kọ́ èèyàn kú síbẹ̀, àfojú òpá oyún máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó tún ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lẹ́lẹ́kejì, ó tún ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lẹ́lẹ́kẹta. Kí ló ṣẹlẹ̀? Wọ́n dẹ̀ ṣe ń kú báyìí, lówó ọkọ̀ ẹ̀ ń ya bùrá sí, lówó yìí ń dé, lówó yìí ń pọ́ǹpù dé, ló ń pọ́ǹpù dé.
Kí ló dé tí ẹ fi ní ká máa aláwọ̀ wèrè kó máa wá gbóúnjẹ kó máa jẹun kí wèrè máa wọnú hòtẹ́ẹ̀lì wa?
Kí ló lè fà á tó fi di pé ọ̀gá lè máa pọ́n wèrè lé? Tọ́gà bá ti ń pọ́n wèrè lé, nǹkan wà ń bẹ́ o.
Ẹ má ever ever kàtó lọ́wọ́ rẹ̀ mọ́.
Ẹ wo ọ̀gá mi kọ́ ni mo ṣe géètì fún wèrè o, ó lè jẹ́ security yẹn.
Olóògùn owó má débi mọ́ o, má tiẹ̀ jẹ́ mọ̀ kọ́ má tiẹ̀ mọ̀ mí mọ́ ẹ rárá.
Mo fẹ́ mọ bí o ṣe lówó, mo fẹ́ mọ ìsàlẹ̀ ọ̀rẹ́. Wọ́n bí kò sẹ́nibọ̀dì tó dẹ̀ trust ẹ mọ́ láyé mọ́. Everybody ará ọ̀rẹ́ gbogbo wọn ti kọ̀ ẹ́, wọn ò trust ẹ.
Lóru ní nǹkan bíi 1 sẹ́ni bílẹ̀kùn ṣe ń ti gbòò látẹ́gùn fẹ́ ní nǹkan rébọ́ gbòò.
Ṣóòótọ́ ni nǹkan tí super sọ?
Ẹ má dá wọn lóhùn o.
He made me believe he loved me.
Ìbọn.
Ìfẹ́ tó dùn, ó sọ di kíkorò bí ìwọ.
I regret the day I met you. Bastard!
Fóònù ẹ̀ kàn ring ni kò gbé.
Ṣé wọn náà lè tún pè?
I've been here for 2 months.
2 months?
Yeah.
Your voice has been ringing, oh baby. That's your wife.
Ṣe wife mi na mi ìfòkàsí lọ́wọ́ náà kí ló ní wife.
Àbúrò ọkọ ẹ̀ yìí kọ̀ gẹ̀wẹ̀.
Ha! Ṣe bá wọn parí ìjà ni. Wọ́n wá tọkọ mi every time ló máa ń jà.
Mo mọ̀ pé òun ṣeré ni rẹ̀.
I'm not joking.
But you still love her.
I do not love her anymore. It doesn't exist.
But what if he's not my father?
Ẹ mọ́ ṣe ibi mọ́, ìwà ibi ò sunwọ̀n. Ẹ mọ́ ṣe ibi mọ́, ìwà ibi ò dára o. Ohun àfòníṣe ọ̀rọ̀ ìtàn ni yóò dàbò dọ̀la o. Ohun àfòníṣe ọ̀rọ̀ ìtàn ni bó dọ̀la. Mo wí tèmi o pé kẹ́ ẹ mọ́ ṣayé báṣubàṣu. Mo sọ tèmi o pé kẹ́ ẹ mọ́ ṣayé yàmáyàmá o. Tóró ohun àfòníṣe ọ̀rọ̀ ìtàn ní bó dọ̀la o. Àní àní kankan ò mọ̀ sí níbẹ̀ o. Rere o rere ní ká mọ̀ ṣe. Ìwà ìkà èso. Ìwà ìkà ò sunwọ̀n, ẹ mọ́ ṣèkà o. Kò pé o, kò pé o. Rere o rere ní ká mọ̀ ṣe. Ìwà ìkà ò gbéṣẹ́ o. Ìwà ìkà ò sunwọ̀n, ẹ mọ́ ṣèkà o. Kò pé o, kò mọ̀ pé o, kò pé o, ìwà ìkà èsùnwọ̀n. Rere ló pé o, rere ló mọ̀ pé o, rere ló pé o, ẹ jẹ́ ká hùwà tó tọ́ o. Bàbá rántí ọjọ́ alẹ́ o, yẹ ká ṣe rere o. Bàbá rántí ọjọ́ ọ̀la o, ó yẹ ká ṣe rere o. Torí bẹ́ẹ̀ ní ti rí o, ọ̀la ò mọ̀ rí bẹ́ẹ̀ o. Ìyẹn ló ń mú babaláwo dífá ọ̀rọ̀ run. Ó sì lè gbin lá kó retí ìpákí. Ó lè gbin kòkó kó retí ìbẹ́pẹ o. Ohun tó o bá gbìn ló máa ká o. Ìwà rere ló mọ̀ tọ́ o. Kó wo rere o, rere o, rere o, rere o, ká mọ̀ ṣe. Rere ni ká mọ̀ ṣe o. Ìwà ìkà ò sunwọ̀n, ẹ mọ́ ṣèkà o. Ẹ mọ́ mọ́ ṣèkà kò pé o. Rere o, rere ni ká mọ̀ ṣe o. Ìwà ìkà ò sunwọ̀n, ẹ mọ́ ṣèkà o. Ẹ mọ́ ṣe bímọ, ìwà ibi ò dára o. Ohun àfòníṣe ọ̀rọ̀ ìtàn ni yóò dàbò dọ̀la o. Ohun àfòníṣe ọ̀rọ̀ ìtàn ni bó dọ̀la. Mo wí tèmi o pé kẹ́ ẹ mọ́ ṣayé báṣubàṣu. Tó bá ṣe ló gbà lọ́jọ́ alẹ́.
Mo sọ tèmi o pé kẹ́ ẹ mọ́ ṣayé yàmá.
Rere abóníre, ìkà abóníkà.
Mo fẹ́ bá yín ṣẹ̀ṣẹ̀ yín dáadáa, gbogbo bí àwọn eegun bí ló ti káàlẹ̀.
Ọ̀ṣun. Ah. Ọ̀rọ̀ ti gbọ́.
Sórí mọ̀. Ẹ pẹ̀lẹ́.
Oh, how are you there?
Ẹ káàbọ̀ sà.
O kò tọ́jú bébí mi.
Ọkọ mi.
Báwo ni? Báwo?
Báwo?
No, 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 má stress ara ẹ. Má stress ara ẹ.
Ẹ káàbọ̀.
Sit down, sit down, sit down, sit down, sit down.
Àpò oríire, àpàlejò, àpàlejò.
O ṣe ìdí, o ṣe bàbá.
Ẹ sà, ẹ wá èèyàn tí ọba yìí ṣe bóyá lè po Bóyá bẹ́ẹ̀ bá fẹ́ jáde, kẹ́ lè gbé kínní yàbí àbí ilé epo kan kẹ́ bá wọn ṣe alignment àti wheel balancing on jack.
Èmi kọ́ ni mo ní báàgì. Ẹni tó ní báàgì ni, òun ni kẹ́ ẹ sọ fún kó ṣe ẹ.
Alignment kínní yóò dà ń jack.
Bàbá ṣe wà ókè. Bàbá mi, ìbọ̀lẹ̀ tí rí máa yìí.
Náà má wọrí, má wọrí, ara àwọn nǹkan tí mò ń sìn bí nìyẹn. Ara àwọn tí mò ń sìn ṣé ti sọ tẹnu yín tán?
Mọ́mí ẹ kúrò kó.
Ẹ rọra.
Dáàdì ti dé.
Mo ti rí wọn.
Ẹ mọ̀ ọ́ lọ wọn lánàá.
Àlejò kan náà pẹ̀lú ọ̀kẹ́ lè mọ̀ bá lè.
Ṣé ẹ ti ṣe tán? Ẹ máa lọ.
Kí n bọ́ síta.
Mi mọ bí tẹ bá fẹ́ lọ, ẹ lè lọ sí tẹ bá fẹ́ lọ. Thank you, Gary. Bá mi gbé báàgì yẹn sí guest room bí gbé lọ wọ́dọ̀ bẹ́ẹ̀ gbé wọ bí. Yes. Má wọrí, àbúrò mi nìyẹn.
Ah, ẹ ra sà. Ẹ kú àrùn. Kí ara lè dé, agbára lè kọ́.
Pẹ̀lẹ́.
Kí ni kí n sè fún yín, kí lè fẹ́ jẹ sà?
Yeah. Ó máa wà pẹ̀lú wa fún ìgbà díẹ̀. Bẹ́ẹ̀.
Ẹ mú kí wọ́n ní kí n sè fún yín báyìí, kí lè fẹ́ jẹ?
For now, mo wà okay, mo wà okay for now.
Ẹ wà okay.
Mo wà okay.
Ara wọn jẹ.
Ẹ̀hún tí mo mọ̀ kó máa fẹ́ sọ náà nìyẹn. So ìwọ gbé báàgì yẹn wọ̀ bẹ́ẹ̀.
Yes, sir.
Ó ṣe pẹ̀lẹ́, ó wo díẹ̀ o.
Ẹ káàbọ̀ sà.
See that.
Yes sir.
Mi mọ nǹkan tí ò fẹ́ sọ fún mi. Mo ti ń gbóhùn yẹn.
Mo ti ń gbọ́.
Àbúrò mi tí mo sọ fún ẹ pé wà ní London tí mo ló ń bọ̀ lé, o lè surprise tèmi ní fún ẹ rè. Ẹ ṣe, ẹ ṣe.
Ẹ rọra sà, ẹ káàbọ̀.
Ẹ pẹ̀lẹ́ àǹtí.
Ṣé wàá pa?
Ẹ súnmọ́, súnmọ́, súnmọ́. Ó ní, ó ní, ní. Ó ṣe, sit down, sit down, sit down.
Ẹ jẹ́ kó tọ́jú.
Náà wà nìyẹn.
Ojú yẹn, Ọlọ́run á gbàkóso very soon. Ọlọ́run á gbàkóso very soon. No problem. O sure pé o ti jẹ nǹkan kan for now?
Ṣé kí n mú un wọlé?
No, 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 baby, relax. No, lè mú ẹ wọlé o.
Gbogbo ọ̀nà yìí mo ti mọ̀.
Bálọ̀ bálọ̀, àbọ̀ ń bọ̀.
Àbí kíkẹ́ ọpẹ́ kọ́ ni mò ń wò yìí? Òun ní ojú mi ò lè tàn mí jẹ. Kíkẹ́ ọpẹ́ ni mò ń wò yìí. Ẹ but ẹ dúró náà, ẹ dúró náà. Lady yóò fọ́ lójú kí n tó kúrò Naija mi. Kí wàá ló lè wrong? Àmọ́ kí n tó máa dúpẹ́ o. Tó bá jẹ́ pé ríran ni, kàsálà ti bọ́ọ̀sì nìyẹn o.
Ilẹ̀ ní ó mẹ́ni tí ó tẹ̀ ń pẹ́. Mo ní rere abónírè, ìkà abóníkà. Ilẹ̀
Ọmọ pálàfíà ni mi sábà ń fi nǹkan lẹ̀ o. Kẹ́ tó lọ kẹ́ rí mi o.
Okay.
Kò sí wàhálà. Bẹ́ẹ̀ tí ẹ rí.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kó jẹ́ àárọ̀ ọ̀la. Àárọ̀ ọ̀la.
Ah, tọ́jú yín gidi gan ni ó gbẹ̀kẹ́ yín bó ṣe yẹ.
Okay.
Àti
Ṣé mi lóore?
ẹ rà sà.
Mo fẹ́ fẹjọ́ ẹ̀sùn ẹ o.
Kí ló tí mi ṣe? Kí ló
Mi ò mọ ohun tó kù tó fẹ́. Torí gbogbo nǹkan tí èèyàn lè ṣe fún obìnrin láti jẹ́ kí obìnrin mọ̀ pé òun nífẹ̀ẹ́, gbogbo ẹ̀ ni mo ṣe.
Àǹtí mi.
Mi ò mọ nǹkan tó kù tó fẹ́. Bóyá wà ẹ́ sìn kó tó di pé a travel out, doctor mi tí mo sọ fún ẹ, ó ti júwe doctor kan fún wa at hospital kan. Àìmọye ọ̀nà ni wọ́n ti sọ fún wa. Ó ní appointment in last month pẹ̀lú doctor tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Mo ti ready láti gbé lọ, ó yẹ ó lóun ò lọ mọ́. Ó ló ní nǹkan tó ń ṣe, ó ládùúrà kan tó ń gbà. Oh good. Tó bá jádùúrà náà ní bí o. The second time tí wọ́n tún fún wa ní appointment pé ká pàdé àwọn níbẹ̀, nǹkan míì ló tún sọ fún mi. Ọjọ́ kan tiẹ̀ wá wà tí mo lò lágídí pé dandan dandan mo gbọ́dọ̀ gbé ẹ lọ. Ó ní rárá, ó lóun lọ. Ṣé bọ́ máa ní àwọn nǹkan kan tá a máa ṣe kó tiẹ̀ tó di pé a travel? Mo ní okay, ṣé ká máa lọ ní next week? Àbí ó ṣáà ti ní visa ẹ already. Ṣé ká máa lọ ní next week? Ó ní rárá. So kí ló fẹ́? Kò tí ì yé mi. Kò yé mi.
Àǹtí mi, àǹtí mi, ẹ̀yin náà ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀ tán ní pé kẹ́ lọ rí dókítà tẹ́ sọ pé ẹ lọ?
Kò rí bẹ́ẹ̀.
Kí wàá ní nǹkan tó ṣẹlẹ̀?
Kò ì pẹ́ tó ṣe ra oògùn kan wálé wá fún mi.
Mo dẹ̀ ti ń lọ oògùn yẹn dáadáa. Oògùn yẹn ni mo ṣe ń wò pé ká tiẹ̀ wo ṣé díẹ̀ pé Ọlọ́run máa ṣe.
Ṣé wọ́n ní dókítà tó fẹ́ tọ́jú ara ẹ̀? Ṣé bí èmi ni mo ra oògùn wálé? Láàárín tó wà ní UK ló sọ pé kí n lọ ra oògùn. Oògùn tí wọ́n sọ pé kí n rà ní mo kó wá fún ẹ. Òun náà lójúwe dókítà tí màá lọ bá fún ẹ. Ó ṣe fọ̀rọ̀ oògùn lẹ̀ kó já lọ hospital, for goodness sake.
Ẹ wo uncle, ẹ má bínú. Tí wọn náà lẹ ń ṣe, àmọ́ mo mú dá yín lójú wípé ọjọ́ tí next appointment wọn tó bá bọ́ sí, ẹ̀yin ṣáà tí ẹ pè mí, ẹ jẹ́ kí n mọ̀ fúnra mi báyìí ni màá rí wípé mo wá pè wọ́n tá jọ lọ síbẹ̀. Ẹ má bínú.
Kò sí wàhálà. Ṣé lórí iṣẹ́ ńkọ́?
Àlàáfíà ni sà.
Mo tún ti ráwọn complain yín ládùúgbò mi. Ṣé ìṣe pé tó fẹ́ wó bì kan bí?
Àwo bí Àwo bí táwọn tiẹ̀ máa wó bí kan àlè kò possible àlè dọ́dọ̀ yìí.
Ṣé ẹ wó bì kan bí? Ẹ má délé mi o. Ẹ má.
Ah, uncle ẹ̀dẹ̀ ń tọ́jú àǹtí mi.
Bálọ̀ bálọ̀,
Wàhálà rẹ̀ pọ̀ sáwọn ìgbà tó bá wọn làwọn ṣiṣẹ́ lọ́wọ́ ló ti.
Ara tèmi ti wà lọ́nà nígbà tí díẹ̀ bá sọ pé ara mi máa mọ̀ rí.
Èwo ni ààrẹ wà lọ́nà a sì mọ́ ní ìsìn ya nígbà tó bá fi ṣe 5 minutes súkẹ́súkẹ́ ní ìsìn ti dàtọwọ́ rẹ lẹ̀ ọkọ̀ mọ́ jẹ́lu ẹlẹ́kalẹ̀ ni wọ́n máa ń pè mí ní ìsìnkẹ́ni kí n máa sọ wá.
Pé bó ṣe sọ sọ mí dúndú mi ni sọ mí dúndú mi.
Eyín dómi ni omi tí mo gbé kaná yìí tí ò ní pẹ́ ó kù ó ti dàpọ̀ tọwọ́ kó tó di pé ó.
Tàdé tàbá yẹn ló lẹ́nu.
Sá sá
Lẹ́kọ̀ọ́.
sá, ẹ jọ mo gbọ́ pé àyíká ni kí ni ń ṣe?
Ẹ gbà mí. Lẹ́kọ̀ọ́.
Mo ń wò pé ta ní nà ni.
bálọ̀ bálọ̀, àbọ̀ ń bọ̀ o. Mo ní bálọ̀ bálọ̀, àbọ̀ ń bọ̀ wá bó níṣẹ́ o. Ẹgbẹ̀rún Sáàmù kò lè sá mọ́ lọ́hùn lọ́wọ́. Òjijì ẹni lè ṣe sá fún.
Ẹ jọ àǹtí Àyìnlá, ẹ jẹ́ má bínú o, èrè ló jókòó síbi àbí. Ọkọ̀ já lọ báyìí, ọkọ rẹ̀ ọ̀dà nǹkan nù, ó tún padà báyìí nírètí pé ọ padà kí mi. Ẹ jẹ́ àmọ́ fẹ́ tọwọ́ bọ̀ yàn lẹ́nu, ọfẹ́ ń sọ tinú mi àbí? Èmi mo lórí lórí ìjọkọ̀ bí ẹ lọkọrin lọ báyìí, ọkàn ẹ sì balẹ̀, wọ́n sì rò pé à ẹni yìí nǹkan bẹ́ẹ̀ nú ẹ̀ tó lè sọ o, tó lè balẹ̀ jẹ́, tó lè bọ̀nà jẹ́.
Ẹ ẹ sà, ẹ sà, ṣebínú rẹ ni, ṣénú tèmi ni, ebi wọ́n ló nínú ní tó bá wọ́n ló lè finú rẹ dá lára.
Ẹ dó ntọ́wà nù mí ọjọ́ lójú,
Kọkàn mí nà án, kò jọ mí lójú o, àwọn ọlọ́sẹ̀ fẹ́ jọ mí lójú.
ọjọ́ lójú.
Tó ní tó fẹ́ sèmi ń bá tèmi lọ.
Wá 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 lọ báyìí nísìn, tó o bá mọ bó o ṣe lè ṣe níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, èmi ọkọ̀ ní tó ṣe lọ báyìí, lọ rè gbé oúnjẹ wá, níwọ̀n àwọn inú ilé ń bínú wọlé, ọ wà kẹlẹ̀kùn, ọ wà kúnlẹ̀ wípé ẹ dákun sà, oúnjẹ yín rèé o,
Pé ló ní kíni jàre,
pé mo rí nǹkan ni.
kí lọ já mọ́ gangan, kí lọ́kàn mi kan tiẹ̀ tó fi expect pé yín wá gbóúnjẹ fún ọ, kí wọ́n á kúnlẹ̀ fún ọ torí ìtọ́ ọjọ́ bàbá mi, àbí wọ́n lọ wà mí wáyé ìwọ lọ́lọ́kọ́ mi.
Ẹ dó níwọ̀n tẹ̀mí ń gbọ́ pé yà ń jẹ ọ́, tẹ̀mí fẹ́ rescue ẹ, wọ́n mẹ́tẹ̀ẹ̀jẹ̀ sọ̀rọ̀, mẹ́tẹ̀ sọ̀rọ̀.
Ah ah, oh, ṣé tí yún tó rí o bọ́ sí tójú òrìrì, ó wùn ọ́ ni, ó wùn ọ́ ló fojú rẹ̀ rí nǹkan tí ò yẹ kó rí kankan míì.
Mo wo búlú fèmí
Torí ìyún ló ṣe rò pé ọ fẹ́ mọ̀ sí báyìí. Ah, yẹ wọn á sọ fún ọ sórí tó rí hùn ló fi mọ̀ wípé inú ìmọ̀ dààmú ni mí tí mọ̀dàmú ọba sí ń lé àwa lọ ọ̀gá, bẹ́ẹ̀ ni ọ̀gá ni á.
ní mọ̀dà
Wọ́n lọ bẹ́ sí mi, o mo lè gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀ kọ̀ọ̀kan mi sórí bí ilé àṣẹ yìí bí o lè fi gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ sọ̀kọ̀ kan má bá mi ṣe tí ọ̀sẹ̀ mọ̀ ká ní ọ̀tọ̀ fẹ́ mọ̀ kó mi ń gàràgàrà mọ̀ sí báyìí torí nítorí.
ẹ kú lórí burúkú lórí wọn ti ń ṣe sìnà tí tó ti ń ṣe aṣẹ́wó ti pẹ́ lọ́mọ tí mo rí tí wọ́n rún tí mo yọjú lójú wíńdò tí mo sì rí kọ́tẹ́ ìjọ lójú àwọn obìnrin sì ń yọ̀dọ̀ àní tìjú wọn. APC Aṣẹ́wó People Congress olórí burúkú.
Bálọ̀ bálọ̀, àbọ̀ ń bọ̀ o. Mo ní bálọ̀ bálọ̀, àbọ̀ ń bọ̀ wá bó níṣẹ́ o. Ẹgbẹ̀rún Sáàmù kò lè sá mọ́ lọ́hùn lọ́wọ́.
Mo ti wọ káàkiri mi ò rí ẹnu compound ló dé wà.
Ẹ ibi ni mo wà, ẹnu géètì náà mo wà.
Ọ̀ṣọ́
Ẹ ránṣà ránṣà, a kú oríire náà, Ọlọ́run ṣàánú wa.
ẹ̀wọ̀n kíkí tí
Ọlọ́run ṣàánú wa.
Mo rí ẹ tó wáyé kàkà kiri, kí ló ṣẹlẹ̀ tó ń pààyàn kẹ́?
Ẹ ṣé ti tẹ̀ kan irọ́ o, èmi gbọ́ ariwo ẹ̀ tí ń pariwo yé ha o yìí, máa wò pé kí lọ́mọ yìí ṣe tó fi di pé ọ̀gá nà nù ilé. Ńgbà mọ́ á pariwo Àyìnkẹ́ Àyìnkẹ́ káwá jẹ́ ìlẹ̀ dáhùn, máa wò pé ọ̀sẹ̀ ni.
Ok, orí mi náà.
Mo rí yín.
Orí mi.
Mo rí tẹ́ ń ná ànàbólè.
Láńkó.
Olúwa mi.
Ṣọpájọ wà láti ilé tipẹ́tipẹ́. Kò dẹ̀ sí nǹkan tójú òrìrí. Ètò tó bá ti dé kan, kò kì í rí ìta mọ́ ọ. Ó ti yé ẹ.
Bàbá bàbá.
Jẹ́ mbẹ́ wá nǹkan kan. Ó ti yẹ.
Bàbá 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 bàbá.
Mi fẹ́ gbọ́ lẹ́nu nǹkan kan nílé yìí o. Ẹ̀gbọ́n mi gbọ́dọ̀ gbọ́ sí o. Ẹ̀gbọ́n mi gbọ́dọ̀ gbọ́ sí o. Èmi náà ti pìpì àwọn kankan fún ẹbí àgbà.
Ah ah.
Ó ti yẹ. Owó
Ẹ wo ẹ kò lè tó gbogbo bẹ́ẹ̀ ṣe mú ẹ.
ẹ má wọrí jó le tó bẹ́ẹ̀.
Ẹ wo bí mo ní síkírìtì ní o, Ọlọ́run fi síkírìtì rán mi látọ̀run. Àṣírí tó bá gbénú èèyàn fún 2 hours, gbígbé yẹn gba 3 bedroom flat. Àṣírí inú mi 3 bedroom flat lọ́gbà, àfi tí mo bá bo tí ọtán. Ṣùgbọ́n pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ṣe yìí, keep àṣírí, keep àṣírí. Ọ̀gá mi, bàbá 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 bàbá, ah, kò dáa kí ẹ máa rìnrìn àrè.
Ó ti yẹ.
Irú eléyìí la máa rí o.
Ẹ ṣe sá fún ohun tó bá ṣe ló gbà lọ́jọ́ alẹ́. Rere abóníre, ìkà abóníkà, ilẹ̀ ní ó mẹ́ni tí ó tẹ̀ ń pẹ́.
Ẹ sí kìsà tí tabaníkà tó tọrọ tí ó tọrọ ìbá bíyàn ní.
Mo ní rere
Ṣé ẹ rí ọmọbìnrin? Ó dájú gan ni o, ó wà adílẹ̀sì adílẹ̀sì gidi adílẹ̀sì. Kí ló ń wò mí fún? Wọn náà mi àbí? Ẹ wo tẹ́ bá ní ti ṣe fún mọ̀mí mọ̀mí, ah, mo gbàdúrà kí nǹkan ṣe ìyá tiẹ̀ náà lójú, kó wá wo kí wá gba ọmọ ọ̀dọ̀ fún kó máa ṣe tó ń ṣe fún mọ̀mọ́. Níjọ́ kan mọ̀mọ́ ń pè Àyìnkẹ́ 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 lẹ́nu géètì ni mo ti gbọ́ pé wọ́n pariwo Àyìnkẹ́, àṣẹ ń bẹ́ ń bì, ó sì ń tẹ fóònù. Ajá wọ́n sàn ní etí, ń pòṣe sí mi àbí? Wo búrẹ́dì tó bá lọ́jọ́ mẹ́ta nínú fìríjì tó ti gan, ní bá ti bọ̀ nù tíì, yìí máa pòṣe ni o. Ó pòṣe tó fi kú ni, ìpínlẹ̀ fi ọwọ́ tẹ̀ lójú yóò pòṣe tí èkú ni. Eyín ọdún yìí bí ṣe máa ṣe sí ìyá yìí torí kọ̀ǹtíṣà tí màmá wà kò dá rárá ni o, kò dá. Èèyàn gbọ́dọ̀ tẹ́ máa ṣe bẹ́ẹ̀ sírù kọ̀ǹtíṣà tí màmá yìí wà. Ìjọ kan mọ́ kọjá ní ojú wíńdò òbí títí ń dáná ní síkìn, ó bu oúnjẹ wọn tán báyìí, ó sì fọ́n imú ṣáìdì bíi, ó sì fọ́n mú sínú ẹ̀. Ah, ara mi kò tí ọ̀, ara mi kò tí ọ̀. Mo wá tún wò pé ókè, gẹ́gẹ́ bí Yorùbá sí Yorùbá, mo pè àbí wọn ò pè ọ sẹ́nu géètì tí mo sọ fún ọ wípé wo bí n tó ń ṣe yìí ọ̀dà ọlọ́wọ́ kan tó bá jẹ́ yìí kérúbù yìí máa lu rẹ̀ pa ni fúnra ẹ̀ ló kò bá rẹ̀, torí ọlọ́wọ́ kan tí ó jẹ́ yìí kérúbù àwọn tí wọ́n máa ń ní ọwọ́ méjì ìpínlẹ̀ tí Jésù fi lélẹ̀ léyìí, ṣùgbọ́n torí pòun nìkan yóò lu rẹ̀ báyìí. Jésù sí lóhùn bọ̀ láti jọ ìkìsọ́ mọ́tò ní òsì lọ́wọ́ ẹ̀. Mo gbé ọmọ bọ́ ọ sọ nítùbí nùbí tẹ bá ní tó sọ sí mi kò sí tí ò sọ sí mi tán. Lẹ́yìn náà ni mo padà rí lẹ́yìn bíi níbi tó ti fẹ́ fún wọn ajá ní àjẹpọ̀ oúnjẹ tí mo sọ fún pé ẹ oúnjẹ rẹ̀ àtùpà tó mú pẹ́náìtì mà bẹ́ bọ́ọ̀lù di méjì ni ìdí ọgbà ta la mọ̀ kọ́mọ́jì pé wọ́n ó gbọ́ ọ̀tà kan yìí ṣé ìsọ bẹ́ẹ̀ ìwé ọ̀dà o, nǹkan gbọ́dọ̀ dájọ́ ni ọba jẹ́ pé mo fẹ́ dájọ́ dead bank ni o, ṣó ti yé? Ṣùgbọ́n mo fi ìtókù lẹ̀ fọlọ́hún àti ọ̀gá ọ̀tá.
Ṣé ti délẹ̀?
Bẹ́ẹ̀ ni olúwa mi.
Gẹ́gẹ́ bí àgbàlagbà tẹ́ jẹ́, ìgbà tó ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí, kí ló dé tẹ́ sọ fún mi tó fi jẹ́ pé ìsìn lẹ́sẹ̀ṣẹ̀ ń sọ?
Èmi ò fẹ́ bẹ́ẹ̀ kọ́ mọ́dà pé bóyá èèyàn bá tèèyàn jẹ́, èmi yìí sì bá tèèyàn jẹ́, bí mi bá ṣe rí i náà ní sọ.
Ẹ lè bẹ́ wá bá mi tó bá fi poison sóúnjẹ náà tó ti pa ìyàwó mi dànù, àsìkò ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀ àbí?
Ẹ bọ̀dá mi, gbogbo kí ni lèmi náà ti sọ fún yín tẹ́lẹ̀. Mo sọ bó ṣe máa ń treat ìyàwó yín. This lady is very callous.
Kí ni irọ́ nínú gbogbo nǹkan tó ń sọ yìí?
Ẹ̀sán yìí ṣé gbogbo nǹkan tí wọ́n ń sọ yìí wọ́n.
Kò ní yé ọ ní ṣé mo.
Kò bá gbọ́ má gbẹ̀nù sọ́hùn. Èwo lẹ kún orí burúkú tó ń sọ? Irọ́ ni wọ́n pa mọ́ ẹ pé ó fẹ́ pa ìyàwó mi dànù.
Irọ́ ni wọ́n pa mọ́ ẹ pé ó díẹ̀ lókun kò tì bọ́lẹ̀ lẹ́nu staircase mẹ́. Irọ́ ni wọ́n pa mọ́ ẹ wípé ò ń ṣe adúrú nǹkan bẹ́ẹ̀ sínú oúnjẹ tó fẹ́ jẹ. Kò sí wàhálà. Wọ́n ní tọ́lọ́run bá ti fi ọ̀tá ẹni hàn ni kò lè pa ni mọ́. Ó mọ̀ kí mi ò ń ṣèyàn burúkú. Kó tó di pé arábìnrin ìyàwó mi, kó tó di pé mo gbé wọnú ilé látijọ́ wà bí. Àbí bẹ́ẹ̀ kọ́, màá fún ẹ ní extra owó oṣù 2 lẹ́yìn tí n bá san tóṣù yìí fún ẹ tán. Oṣù ilé kù bí 6 days kò tán báyìí. Mi ì fẹ́ rí ẹ mọ́nú ilé ìní o.
Àti ẹ̀ ní ìdí irú àwọn illiterate báyìí mọ́.
Sọ ejò tó ẹ sọ mi ṣe kó tó sọ yìí.
We need an educated helper. Kò ń ṣerú ẹ̀. Ẹ̀gbọ́n mi tó sọ finance o.
Àbọ̀ ń bọ̀ o, mo ní bàlọ́bàlọ́, àbọ̀ ń bọ̀ wá bó níṣẹ́ o.
Ìjókòó ni jàre.
Ẹgbẹ̀rún.
Nínú oníròyìn wá ń sọ látàárọ̀.
Ẹ wo TV, ọ̀rọ̀ TV kan ló bèbí mi báyìí jàre. Kí náà ń ṣó náà ní TV ọ̀nà bad news ni, wọ́n máa láwọn show news.
Ọ̀gá! Ọ̀gá!
Kí ló dé Láńkó, kí ló ṣẹlẹ̀? Ó dẹ́ pé mi bẹ́ẹ̀ ń bẹ́ mo dákú.
Alálejò ni o.
Ẹ mo wà lókè máa bọ̀.
Ṣé ká wọlé ni?
Ah, ṣé wọn máa bá mi dìẹ́? Mo ní mo wà lókè tó ń ṣe kẹ́ wọlé ni. Gan sí mẹ́rin yẹn, má yẹ kọ́ra mẹ́ o.
Bàbá ìṣá pẹ̀lú wàhálà. Ṣé ẹ lálejò ni?
Ẹ Láńkó ṣe ń sọ fún mi náà sí ni. Ẹ jẹ́ gòkè ká gbọ́ tó fẹ́ sọ.
Ara mọ̀.
Ah, Láńkó.
Ìyá mi.
Ẹ ra sa o. Báwo ni gbogbo ẹ̀?
Ara ọ̀gá mi.
Ṣé o wà alright? Kí ló tó ń pè mí gbà tí mo dákú bẹ́ẹ̀?
Sure, sure, sure.
Ah, aunty.
Sure. Àwọn ni wọ́n ní àwọn fẹ́ rí àwọn tí ẹni lè. Èmi wá wò pé bóyá ó lè jẹ́ important person ni mo ṣe ní kí wọ́n wọlé wọn. Ẹ̀yin náà kò yẹ kẹ́ ẹ tí ì tẹ̀lé mi.
Láńkó.
Ẹ Olúwa mi.
Ah! Bẹ́ẹ̀ ni ẹni padà síbí jọ.
Irọ́ ńgbà tí mo dé tí mo rí pé fẹ́ máa bínú, ṣé kí wọ́n á jẹ́ kẹ́ ẹ bínú ni? Kí má lọ jó sọ̀kì wájú jàṣà, bí ẹ bá jó sọ̀kì wájú jàṣà, bí kò kọ lẹ́tà sí yà ni. Lọ́dọ̀ àwọn jàṣà lọ́hùn, sọ̀kì báyìí, ìjà ni, níbí ìjó ni.
Ok, common sense sọ fún ẹ nígbà tó ń mú wọn dísàlẹ̀ tó ń béèrè wa tó fi múlù gòkè wa, ó ṣètò wọn fẹ́ dáhùn padà sísàlẹ̀ àbí?
Ẹ má bínú. Ẹ̀yin jà.
Láńkó stop! Ṣé o gbádùn? Ọ̀wọ̀ èmi náà wọ̀n lójú ẹ̀ pò gbádùn. Abẹ́rẹ́ sì kò kan o, o dẹ̀ láti rí dókítà.
Ṣọ́ọ̀ ṣọ́ọ̀.
Ẹ aunty, what do you want?
Sir, actually, madam ni mo wá rí.
Mọ́mì,
Láti bo?
Ẹ́
wọ́n ní ẹ̀yin ni wọ́n fẹ́ rí.
ah,
Madam Erama.
ẹ rọra sa, ẹ rọra mà o.
Yeah, yes, ma.
Ibi ni wọ́n wà, ibi.
Ẹ okay.
Ẹ left, left, left.
Ẹ rọra mà.
Yes, ma.
Báwo ni?
Láti Loviet Home Care Service ni mo ti wá, ma.
LHCS.
Yes.
Oh, yeah.
Wọ́n jẹ́ kí n mọ̀ pé ẹ ní
Àwọn motherless home.
Ah, Láńkó.
Láńkó, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Wọ́n dàbí.
Ẹ jọ̀ọ́.
Yes.
Wọ́n jẹ́ kí n mọ̀ pé ẹ need service wa. Òun ló ṣe ní kí n wá síbí as a domestic staff. Then wọ́n dẹ̀ ṣàlàyé àwọn nǹkan kan fún mi. Wọ́n ní pé ẹ ní problem ojú.
Bébí bùtíìkì. Ṣé wọ́n máa tójú olójú mẹ́sàn-án kà ní àbò oníkà mẹ́sàn-án kà ní? Ojú yọ wọ́n lẹ́nu. Ẹ̀yẹ́ tẹ̀ máa pẹ́ ọ̀rọ̀ sọ sí ẹ̀yin ẹ̀ṣẹ̀ Yorùbá ni.
Ẹ o ṣe. Ọmọ ìlú wo ni wọ́n? Ṣó kìí ṣe Yorùbá ni?
Yorùbá ni mí, ọmọ Ìjẹ̀bú Òde ni mí.
At least ó yẹ kó tiẹ̀ lè with courtesy. How do you talk like that?
My bad, ẹ má bínú, I'm so sorry.
It's okay.
Madam, ẹ má bínú.
No, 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 mi ò bínú.
Àwọn nǹkan yìí ó necessary kí wọ́n jẹ́ kí n mọ̀ kí n tó máa bọ̀ níbí, so that màá lè mọ gbogbo ọ̀nà tí mo máa gbà láti fi lè ràn yín lọ́wọ́ mà.
So ẹ má bínú bí mo ṣe gbé kalẹ̀.
No, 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 no. Bàbá ọkọ mi.
Ẹ̀sẹ̀ mi
Bàbá ọkọ mi.
Àǹtí mo
níbi ìdáìnì lẹ́náwó sí.
àǹtí mo kún dá yín lò. Ẹ mọ̀ pé Láńkó ti yọnu.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tá à ń sìn lé nìyẹn o. Nǹkan tá à ń sìn nìyẹn.
Ẹ wọ́n náwó sí dáìnì ṣé kí n mọ́tò
Mo gbọ́ yín lọ mà.
Bàbá ọkọ mi, ṣé ìrí tẹ́ rí wọn, ṣé ó wà òkè ṣá?
Ó look gentle and calm lójú, but èmi rò pé ẹni yìí ó máa bàjẹ́ ọ̀rọ̀ sísọ.
Ah, rárá sá o, mi ò bàjẹ́ ọ̀rọ̀ sísọ. That was a mistake. Ẹ má bínú, I'm so sorry.
Okay.
Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀. Ìgbà tó jẹ́ pé ọkọ mi kò ti mọ̀ sí gbogbo nǹkan tá a fẹ́ ṣe yìí tẹ́lẹ̀. Mo wà òkè pẹ̀lú wọn. Ṣé rí ìlú tó ti wá yẹn, ìlú tí mo tún fẹ́ràn sí ni. So, mi ò ní problem.
Kò sí wàhálà. Láńkó, kí ló ṣe ṣe ń bí?
sá. Ẹ̀mí ó yẹ kí ló wà níbí gẹ́gẹ́ bí CSO sínú kọ́mpìnì yìí nínú lẹ́tà gbé. Ṣé bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ interview tán kí mi náà mú lọ kí n lọ interrogate ẹ̀ sálẹ̀.
Before the count of two, ó yá, ìsàlẹ̀. Ìsàlẹ̀! Ah!
Sẹ́mi àti
Ìwọ nìkan, get out! Get out! Idiot. Àdàgbà má níyè nu. Ẹ àǹtí, ẹ jẹ́ kí n take care around, kí n show around.
Ẹ ṣe jẹ́jẹ́, ṣe ti gbọ́.
Yes, ma'am.
And again, bàbá ọkọ mi, ẹ má kanra mọ́ wọn torí nǹkan tó sọ lẹ́ẹ̀kan.
Àǹtí. Ah, yẹn ti lọ, yẹn ti lọ. All right, I'm in the way.
Ẹ ṣé gan. Olúwa ṣeun padà sí rí ẹni tuntun tó máa tún máa tọ́jú wá nílé.
Ah, hey, babe, ọpọlọ ti pọ̀ jù. Kí ló dé, you are too smart. Bó ṣe ń jùlẹ̀ báyìí lọ́wọ́, o tiẹ̀ ṣe mistake kankan rárá rárá.
Mi ò gbọ́dọ̀ jẹ́ kó balẹ̀. Ṣé o ò mọ̀ pé bó ṣe sọ fún mi báyìí ni mo ti kọ gbogbo lines yẹn sílẹ̀ fúnra mi tí mo ti rehearse ẹ̀? So kò lè sí fuck up now. Wò ó, ó pẹ̀lú nǹkan tó jẹ́ kí n resume lé ní gangan gangan.
That's all. Resume as what? Housemaid àbí?
Ah, kò fún ni. Ṣé ìwé torí èmi yìí mo jọ housemaid? Look at you.
Mi ò fẹ́ ní suspicious house kankan nílé, àǹtí lè máa gbọ́.
Kí ló máa ṣe ẹ́? Ṣé o fẹ́ sọ pé òun miss me? Come here now.
Mo miss ẹ bàjẹ́. Mo miss ẹ bàjẹ́.
Let's go inside.
Ok, kásáré ṣọwọ́ kan bí.
Kò lè sá mọ́ lọ́hùn lọ́wọ́. Òjijì ẹni.
Àǹtí, ṣọlá ìgbóúnjẹ.
Ẹ fẹ́ mú mi? Mo ti sún síwájú ẹgbẹ́ òun nìyẹn. Láàrin ẹ̀sùn sọ́wọ́ òsì, ọwọ́ ọ̀tún, ẹgbà òun rèé. Ẹgbà mo ti gbé báyìí. Ẹ tẹ́wọ̀.
Àǹtí, oúnjẹ fẹ́ gbà ní.
Ah, ẹ ṣé. Ẹ ṣé.
Madam, ṣé ẹ fẹ́ já sí?
Kí ló wà ní ẹ̀tẹ̀lẹ̀?
Tọ́kì.
Èmi náà dáa.
Ọ̀dà. Ẹ láì kọ́ ọbẹ̀ yẹn.
Ah, ata díndín yẹn dùn. Ó ṣe lè dáadáa. Ṣe dáadáa.
Mo kàn tẹ́lẹ̀.
Ẹ ṣé. Ah.
Oúnjẹ yín ni.
Ẹ́.
Oúnjẹ kọ́ lẹ̀ wà ní.
Ah.
Madam, oúnjẹ yín rèé.
Oúnjẹ yín ni.
Ah. Ó dáa, ẹ ṣé. Ẹ ṣé, mo dúpẹ́ o. Mi ò mọ̀ bó ṣe ẹ ẹ.
Bóyá sún síwájú. Spoon yín yẹn ló tì síwájú.
Ó dáa. Ẹran ni mo fẹ́ wà o.
Ẹran. Òun nìyẹn.
Ẹ́.
Ẹ̀wọ̀n ló wà níwájú yẹn, mo ti yí síwájú yín.
Ẹran.
Àpá àwọn yẹn ni.
Ṣé kí n gbé sí yín lẹ́nu? Ó tún bá yín yọ kí n gbé sí yín lẹ́nu.
Ń bọ̀ o. Mo ní bàlọ́bàlọ́, àbọ̀ ń bọ̀ wá bó.
Kí ló jọ pé mò ń ṣe?
Láyé fún.
Má tó bọ́ tí kò dáa.
Kí ló mean kí n má tú bọ́tìnì? Èmi máa tú ilé yìí. Let's do it here now.
I know ṣe bí àwọn ọ̀rẹ́ kan ṣe máa ká ṣe nǹkan bí sẹ́ẹ̀.
Wọlé bọ̀. Kí ló mean pé ká má ṣe kankan bí? Wo èmi fẹ́ ṣe nǹkan bí o. Ah ah, but why you like this? Torí èèyàn tó fọ́jú ló ṣe ń bẹ̀rù báyìí.
Calm down. Ah, ojú ẹ̀ ló fọ́, etí ẹ̀ ò di o.
So, I feel like doing it here.
I don't want problem.
As a matter of fact, we are doing it here.
No. Jẹ́ ká wọlé, jẹ́ ká wọlé.
No, baby, why are you like this?
Babe, please, please try and understand. Please. I said, please.
No, I want it here. Why are you like this?
Please, I said please. Aunty, kí ló ṣe yín?
Glass cup jábọ́ lọ́wọ́ mi ni.
Ah, ẹ pẹ̀lẹ́, ṣé kò ṣàṣe yín léṣe?
Ọlọ́run yọ mí o, ó ṣàlù mí lẹ́sẹ̀ díẹ̀.
Ah, ẹ pẹ̀lẹ́.
Mo ti ń pariwo ẹ̀ látẹ̀kan, èmi ò rí.
Ah, ẹ pẹ̀lẹ́, ẹ rọra má tẹ̀gùn mọ́lẹ̀ o, ẹ má tẹ̀gùn mọ́lẹ̀ o.
Tẹjúmọ́lá! Ọmọ náà ni mo ṣe dúró sójú kan bí.
Ẹ ṣàdúró bẹ́ẹ̀, ẹ dúró bẹ́ẹ̀.
Tẹjúmọ́lá ṣe èrò, in fact. Ṣé ẹ rí bàbá ọkọ mi?
Tẹjúmọ́lá, ibo ló wà báyìí?
Tẹjúmọ́lá!
Má, mo ti ń bọ̀ mà.
Ẹ má gbẹ́sẹ̀ kankan o, ẹ ní sùúrù o.
Má, mo ti dé, madam.
Ẹ má rọra mà.
Má, èmi rẹ̀ mo ti dé bí.
Tẹ́jú, ibo ni wọn náà wà látàárọ̀, má jẹ́ ká ti ṣe léṣe.
Ẹ mo ń ṣe nǹkan kitchen ni.
Kíchìn wo ló ti ń ṣe nǹkan bẹ́ẹ̀? Mo ti ń bọ̀ sí tí mi ò rí ẹ tí mò ń pariwo. Mo tún forí gbá físà gan kíchìn bẹ́ẹ̀ yẹn tí mo fi ń wá kiri ń bẹ̀.
Bí mo wọnú store time yẹn ni, madam. Inú store ni mo máa wà time yẹn. But ẹ rọra, ẹ má jẹ́ kí ìgò yẹn kó gún yín lẹ́sẹ̀.
Ẹ má wọlé, ẹ má wọlé, má yẹ kó fẹsẹ̀ gún kò yẹ.
Tẹjúmọ́lá dà.
Ẹ má wẹsẹ̀ yín o. Má jẹ́ kó ṣubú.
Tẹjúmọ́lá, má tún jẹ́ ìṣubú. Ṣe jẹ́jẹ́.
Ó yá, mú wọn wá jókòó. Ẹ má rọra wá.
Ìgò wà ń bẹ̀ yẹn, mi ìfẹ́ kán ẹ má gbàgbé mọ́. Mo ti àgbàgbà ẹ má worry, kò sí nǹkan tó máa ṣe yín sìn.
Ẹ má rọra mà.
Mo ti dì yín mú dáadáa.
Ó yẹ tọ́ǹ sí balẹ̀ tẹ́ ẹ rọra, ẹ̀yin náà ẹ ní sùúrù.
Òun náà ni.
Tẹ́ńṣọ̀n yẹn wà lára yín nìyẹn.
Tẹ́sán wà lára mi o.
Ẹ pẹ̀lẹ́, pẹ̀lẹ́ mà. Ó yá, jókòó báyìí.
Náà máa ṣàánú mi kẹ̀.
Tẹ kọ́ mú wọn jókòó náà kó má ṣubú. Ẹ pẹ̀lẹ́,
Ẹ rọra, madam, ẹ wá fẹ̀yìntì.
ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Tẹjúmọ́lá, ó máa jìnnà sí mi, mo fọlọ́run bẹ́ẹ̀.
Má.
Kí ló tó ń ṣe báyìí?
Tíyín náà mo ṣe. Tíyín ni mo ṣe.
Wá jẹ́ nǹkan tó jábọ́ sí i, ó bà mí lẹ́sẹ̀, mo ṣe léṣe ń kọ́ torí Ọlọ́run. Bàbá ọkọ mi. Tẹjúmọ́lá tó dá mi ìtúgbòhùn ẹ̀ mọ́ bí ṣó tútù lọ báyìí ni.
Ó wà ń bí.
Madam, mo wà ń bí. Mo wà ń bí, mo rí pé blood pressure yín ó dà pé ó fẹ́ high.
Kí ni tó já yín bọ̀ yẹn ó jẹ́ kó
Mo
Ẹ pẹ̀lẹ́.
bá mi.
mọ̀ gbogbo ẹ̀ náà ni mo gbogbo iṣẹ́ tí wà nìyẹn.
Àǹtí, ẹ pẹ̀lẹ́. Ó ṣó máa bá wọn gẹ̀ẹ́tì omi.
Ẹ jẹ́ kán calm down náà sà, ṣé ti gbọ́ sà? Ẹ jẹ́ kán calm down, so màá wá fún wọn lómi tútù. Á lè jẹ́ kọ́kàn wọn kó balẹ̀.
Ó ṣé, ó ṣé, ó ṣé,
Madam, ẹ pẹ̀lẹ́, jẹ́ n lọ bá yín get omi mi.
ó ṣé.
Àbí juice lẹ fẹ́?
Tó bá ṣe ti dá.
Ẹ ṣe mọ nǹkan, ẹ jẹ́ kí mi lọ wo mop kí n fi clean bí torí ìgò yẹn kó má bàbá yín lẹ́sẹ̀.
Ó dáa, ó dáa, mo ti gbọ́.
Ẹ wò, ẹ má dìde kó mi tẹ wá yẹn o, torí ìgò wà ńlẹ̀ o, mi ní pẹ́ dé sìn.
Ó dáa, ó ṣé.
Bálọ̀ bálọ̀, àbọ̀ ń bọ̀ o. Mo ní bálọ̀ bálọ̀, àbọ̀ ń bọ̀ wá bó níṣẹ́ o. Ẹgbẹ̀rún Sáàmù kò lè sá mọ́ lọ́hùn lọ́wọ́. Òjijì ẹni èṣe sá fún. Ohun tó bá ṣe ló gbà lọ́jọ́ alẹ́. Rere abóníre, ìkà abóníkà. Ilẹ̀ ní ó mẹ́ni tí ó tẹ̀ ń pẹ́. Mo ní rere abóníre.
Tẹjúmọ́lá. Oúnjẹ Ọlọ́run á ṣàánú mi lórí Tẹjúmọ́lá yìí o. Tẹjúmọ́lá. Tẹjúmọ́lá, Tẹjúmọ́lá, bó ló gbà lọ báyìí torí Ọlọ́run. Ẹ́ kí o máa wáyàn kiri báyìí. Tẹjúmọ́lá. Ah.
Ó dáa, gbogbo ètò ń ṣe kò sí wàhálà, kò sí wàhálà o. Ètò ṣáà ń ṣe fún mi kò burú. Mi tẹ̀mọ̀ tí bàbá ọkọ mi gan gbà lọ báyìí. Ẹ́ ṣe báwọn ló máa ń ràn mí lọ́wọ́ nínú ilé. Tẹ́júmọ́lá! Tí mo ti sọ fún látàárọ̀ pé bí ń pa mí, pé mo fẹ́ jẹun, pé mo fẹ́ jẹun, tí mi rọ́mọ yìí, torí Ọlọ́run. Mo dáràn, mo dáràn. Ah! Ọlọ́run ń bá ọ. Tẹ́júmọ́lá! Ha! Ha! Tẹ́ yẹ́! Mo dáràn. Yẹ́! Yẹ́! Tẹ́júmọ́lá! Yẹ́! Ha! Tẹ́júmọ́lá. Wọ́n mọ Tẹ́júmọ́lá ìṣe bó ṣe ṣe fún mi dá. Ẹ́ látàárọ̀ tí mo ti ń pe Tẹ́júmọ́lá pé mo fẹ́ jẹun. Ẹ́ kò dá mi lóhùn, ṣé lè dá báyìí torí Ọlọ́run? Ìwọ ọmọ Tẹ́júmọ́lá ìkan tó ń ṣe fún mi, Ọlọ́run bá mi sọ ẹ́ lẹ́san. Ọlọ́run bá mi sọ ẹ́ lẹ́san. Ìwọ ọmọ Tẹ́júmọ́lá yìí bó ṣe ń gbomijé lójú mi, Ọlọ́run bá mi gbomijé lójú ẹ̀ lágbára Ọlọ́run. Bó ṣe ń febi pa mí tí mò ń pè látàárọ̀ níbi ìbọn mi tó gbà, Ọlọ́run bá mi febi pa ẹ́ o. Bí mo ṣe ṣubú tí mo fẹ́ lè fẹsẹ̀ mi kọ́ síbi tí mo jókòó sí, Ọlọ́run bá mi gbé ẹ ṣubú lágbára Ọlọ́run.
Máa! Máa!
Ah, Tẹ́júmọ́lá, ṣó wàá ń bí ni?
Mo ṣe débí ni.
Ah, mi ò wá ní kó máa pariwo. Ojú mi ló fọ́, etí mi ò dì. Ibi ló ń pa mí, òun ló jẹ́ kí n máa pè ẹ́.
Bẹ́ẹ̀mi náà ṣe ń gbọ́ ohùn yín tó ń ṣe kíkan kíkan tẹ́ ń pè mí náà ló jẹ́ kémi náà sáré débi dáhùn bẹ́yẹn. Àti pé mo tún wá ń gbọ́ bí àwọn àyájọ́ kan, máa wò pé ẹ̀yin àtàlẹ́wájọ́ ń fà á pé ṣe báwa méjì nìkan náà la wà nílé.
Ah, jẹ́ ká tẹ̀ fi yẹn lẹ̀nà. Tẹ́júmọ́lá, ebi ló ń pa mí. Mi ti jẹ oúnjẹ látàárọ̀ débi pé màá lògùn mi. Mi ti lo tàárọ̀ débi pé màá lo tọ̀sán. Nǹkan tí mo fẹ́ jẹ ni mo ní kó bá mi ṣe, kò tẹ̀ gbóúnjẹ fún mi kí n jẹ. Àbí?
Mo ti gbọ́, màá lọ bá yín ṣe ń sìn.
Ò ṣe.
Oúnjẹ yẹn náà mo fẹ́ ṣe, mo wá rí i pé store yẹn dọ̀tí, àwọn eku ti da abẹ̀ yẹn rú. Mo dẹ̀ ní kí n clean ẹ̀, mi ṣáà ní máa dáná ní ibi tí ò mọ́ dáadáa.
Ó dáa, tètè tètè bá mi ṣe, ṣó ti gbọ́? Ṣó bá mi ṣe? Ò ṣe. Ò ṣe kó bá mi dáná.
Madam, ṣe kí ẹ fún drink?
Irọ́.
Bí wine? Ẹ fẹ́.
Àmàlà ni kó bá mi rò, àmàlà dúdú.
Pẹ̀lú ewédú. Mo mọ̀ pé máa ń like ẹ̀.
Ò ṣe. Ò ṣe gan.
Ẹ jáde lénìí. Kí n mú yín lọ sàlẹ̀. Kí n mú yín káàkiri gbogbo inú compound. Kẹ́ lè gbatẹ́gùn àlàáfíà sára.
Ah, má jẹ́ n lọ sàlẹ̀, fi mí lẹ̀ báyìí. Ṣó ti gbọ́? Má jẹ́ n lọ sàlẹ̀. Àmàlà yẹn ni kò tètè bá mi gbé wá, ṣó gbọ́? Ẹ má tún gbàgbé account number o. Torí tí bàbá ọkọ mi bá dé, kó lè bá mi ṣe owó tí mo promise ẹ yẹn.
Ah, madam, ṣé owó tẹ ẹ promise mi pé fẹ́ fún mi yẹn àbí?
Ẹ́ ẹ ẹ.
Oh, that's why I love you. Mo trust ẹ kì í gbàgbé nǹkan.
O ṣé, o ṣé.
Ẹ kàn try, ṣó ti yé yín, ẹ má máa ṣépè. Ah, àwọn èpè ńlá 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 yẹn. Ní tó bá rójú yín, madam, wọn ní mọ̀ pẹ̀lú yín láwọn èpè yẹn ti ń bọ̀ o.
Ah, má bínú, má bínú, bára ṣe ta mí ni. Má bínú, ebi tó wá ń pa mí.
Ó ti yé mi. Ẹ jẹ́ n sáré bá yín ṣe oúnjẹ yín.
O ṣé, o ṣé gan.
Àdàbà pèdè bí ẹni.
Ah.
Will you marry me?
Orí ìnáwó tá a fẹ́ ṣe yìí, mi ò nídìí kọ́pọ̀ lọ́wọ́ ọkọ ẹ̀ àbí anybody.
Èmi fún ara mi ni máa yanjú everything.
Ṣé o ṣì ní feelings fún ni? Ṣó ti gbà wípé mi nìyàwó ẹ̀ ni? And I'm pregnant. Kí ló dé?
Tí mo bá sọ fún yín wípé mi ò gbọ́ nípa gbogbo nǹkan tó ṣẹlẹ̀, irọ́ ni mo pa fún yín o. But ó dá mi lójú wípé Ọlọ́run máa gbèjà yín jà.
Ọlọ́run tó ń sọ yẹn, Ọlọ́run àtijọ́ ni.
Ó dá mi lójú pé ó máa gbèjà yín jà, ó tiẹ̀ ti gbèjà yín jà.
Ibo ló dé? Ibo ló ti ń bọ̀? Ọkùnrin tó bá ti ní ìyàwó nílé kò ní right láti rìn ìrìn tó bá wù.
Àwọn tó ń gbénu ilé yìí ni mo béèrè.
Ilé yìí sin mo ṣe máa ń new client wá sí ìbàdí tí wọ́n ti ra bẹ̀.
Ọlọ́run péjú, irú ẹ̀ṣẹ̀ wo gan-an ìrandíran mi ṣẹ̀?
Mo ti sọ fún yín severally pé ẹ má wọrí, ká máa appeal.
Lórí ọ̀rọ̀ ọlọ́kùnrin dé, ó gbọ́dọ̀ farabalẹ̀. Níbo gan-an ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ ìgbésí ayé mi? Ìyá yẹn ti sùn mí.
Fìgbésí ayé ẹ̀ kó fi ṣépè sọ yí pé kó o sùn lálẹ́, kó má jí láàárọ̀ ọ̀la tó bá jẹ́ pé business meeting ló lọ fún.
Wọ́n ní Ọlọ́run àtijọ́ òun ló máa ń sọ èrè ẹ̀ṣẹ̀ rẹ̀ fún oníkálukú ní kíákíá. Mo fẹ́ kí ìjì já wọn.
Ó yá. Tó bá ti dúró.
Sinimá titun Ọmọ Kàsá, crime story tó gbóná jọjọ, Ọmọ Kàsá.
Níwájú èmi Tade Scorpion ló ti ń pọ̀fọ̀ àbò ṣí èrè lọ́mọ kàtà.
Kàsàkàsà bàbá késekése, Ọmọ Kàsá ń bọ̀, olórí dorí ẹ̀mú ẹ̀yà dànù, orógbóró ni Ọmọ Kàsá ni agbára jágbára lọ.
Ọmọ Kàsá. Iná bara wuta ojú para mi ọ̀ka yọ láàlà. Jagunlabi jí galógun gba galógun ọ̀pá kuruku yá jẹ́ bá ọ̀nà. Ìgboro ti dàrú o. Ọmọ Kàsá ń bínú para ọ̀fẹ́ gbẹ̀sán. Wọ́n yìnbọn fún kọ̀kú. Àpàtì tó dájú bẹ́ẹ̀ lára ẹ̀.
Ọmọ Kàsá fẹ́ràn ìfẹ́ ẹ̀ pa. Òkú mọ́ o.
Ọmọ Kàsá dẹrù jẹjẹ sanna wọlé mi gbóró jigijigijigi. Fire for fire ni. Oní kàkà kẹ́ kú o ma jẹ sẹsẹ yóò fi ṣàwádànù. No retreat, no surrender. Tàdé olórí garage.
New regime lélẹ́yìí, account ẹ̀ máa ń kó owó yẹn sí, ó ti change. Nọ́mbà gbogbo yín mo ní, màá forward account tẹ máa sanwó sí, màá forward ẹ̀ sí gbogbo yín.
Ọba ìlú àtàwọn agbófinró ń gbẹ jẹnẹjẹnẹ. Ó kẹ́ tó fẹ́ takula yà kó gbẹ kuru jẹ lọ́wọ́ ẹ bọ́ra. Sinimá titun Ọmọ Kàsá. Crime story tó bínú tán. It's a blockbuster written and produced by Nínà Lówó Olúwaṣẹ́gun Ìdòwú. Directed by Mayowa Awolumate Mates. King of Youth. Starring Aina Gold. Kẹ́mi Ìkẹ́dùbà. Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́. Jùmọ̀kẹ́ George. Juliet Jàdó. Ladi Fọlárin. Mariam Dúró Tìmí. Roland Gbadebo. Ọmọge Saida. Kabiru Adéyínká Arinaja. Samuel Oníìtàn. AK 360. Bukki Smart. Nínà Lówó Ìdòwú Ọmọ Kàsá fúnra ẹ̀.
Ó ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni o, number one yẹn kò bàbá mi máa padà síbẹ̀.
Tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá náà ìta àpàkọ́lé ẹ̀ ní Ọmọ Kàsá. Subtitled in English. Tó wò ní ẹgbàá bẹ́ẹ̀.
Ìpẹ́yẹlé ò gbọ́, mo ní àdàbà pèdè, bẹ́ẹ̀ ni pẹ́yẹlé ò gbọ́.
Ara ilé ẹ̀kọ́. Ara ilé ẹ̀kọ́.
Fún mi, ó tún béèrè. Má tó ti sọ fún mi pọ́nrọ̀ àṣírí la fẹ́ sọ, èmi ti fi nǹkan sínú drink, ó ti sùn.
Ó jẹ́rìí ẹ̀.
Ó di ìrọ̀lẹ́ málẹ́ kó tó jí bó ṣe wà.
Wo, ká má fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀. The time is now.
Okay.
Gbogbo plans tá a ti ní tí mo sọ fún ẹ yẹn. Mo ti ní access sí account, gbogbo account ẹ̀gbọ́n mi. Mo ti ní access sí account ẹ̀gbọ́n mi. Mo ti ní gbogbo business properties wọn yẹn. Mo ti document ẹ̀ lọ́wọ́. Now, ìwọ̀nba owó tó wà ní àkáǹtì ẹ̀ Kìkì Ọpẹ́ àbí kí ló ń jẹ́ ìyẹn náà mo ti wẹ̀ ẹ̀. So all plans have been made. Nǹkan tó wù ú sí ọwọ́ ẹ ló wà. Ká execute gbogbo plans yẹn, ká pa, ká yanjú ẹ̀, ká kàn mú kó ń lẹ̀. And again, tẹ́gbọ́n mi tó travel bá máa dé, kó má rò pé nǹkan máa boomerang, mo ti make plans fáwọn náà láti take care of. Ká mú náà lẹ̀.
So kí wọ́n kàn carry out tọ̀dọ̀ tiẹ̀ ni kẹ́bí dẹ̀ jẹ́ tiwa.
Ó ti yé mi. Ó mú mi. Ó dàbí ẹni pé àtàn AC nínú ilé. Bámidélé,
Yes, mo dá ẹ lóhùn.
ká pa ẹ̀gbọ́n ẹ̀. Okay, o ti make plans láti pa ẹ̀gbọ́n ẹ̀.
No, nǹkan tí mo sọ ni pé ó lè dé kó ṣeé ṣe kó fẹ́ máa ìyẹn lẹ́kìn make plans fún.
Ó fẹ́ pa náà ni. Kémi náà dẹ̀ tún pa Kìkì Ọpẹ́ tó jẹ́ ìyàwó ẹ̀gbọ́n ẹ̀.
Ẹ ọwọ́ tiẹ̀ ló ti máa yá, ọwọ́ ẹ̀ ló ti máa yá.
I'll try, I'll try. Wow. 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 Bámidélé, ò dájú o. Ah! Ẹni tó rí ẹ tí ò sá, Sòbíà ti dá onítọ̀hún. How could you? Ọmọ ìyá ọmọ bàbá ẹ̀. Ò fẹ́ pa á nítorí ogún. Kí ló dé? Kí ló ń lé ẹ? Kí ló ń lé? Kí ló lé tó yìí? Èmi ò máa kí n ṣàpàyàn. Oh, torí àtijọ́ ń play games látijọ́ yìí, o ti believe pé hard girl ni mí. Look at me very well. Mi ò kí ń ṣe àpàyàn. Kódà mi ò lè dá ìdíyẹ pa. Torí àwọn game pẹ́pẹ́pẹ́ tàtijọ́ ń play pé bí a kì í fi nǹkan sínú drink ẹ̀ ọ̀hún Kìkì Ọpẹ́, just like the one I just did now tó fi sùn, àbí pé kinní kan o ti believe pé o kò sí nǹkan tọmọ yìí ò lè ṣe. Ó fẹ́ lè lọ gbébọn wá gan kí n kọjá lọ sí títí kí n wá lọ yẹn kàkà wá lọ rọ́ọ̀bù. Èmi ò ṣàpàyàn o. Lóòótọ́ èmi náà lójú kòkòrò torí mo mọra mi, ṣùgbọ́n ọ̀kánjú àti tèmi kò tó ti tiẹ̀ yìí. Èmi ò lè pààyàn torí owó o. Ó tiẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ṣé mo pé this same Kìkì Ọpẹ́ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ìwọ ló sọ di bó ṣe dà lẹ́nu. Ó dùpẹ̀. Ó ń bá wàhálà yẹn káàkiri. Ẹnu wàhálà yẹn lójú ẹ̀ ti fọ́. Ojú yẹn dẹ̀ sì fọ́ dísìnyí kò tí ì là. Ó tún wá sọ pé ó fẹ́ pa á nítorí owó. Kí ló dé? Kí ló ṣèwọ tí wo ò lè fọwọ́ mẹ́rẹ̀ẹ̀wá títí ẹ̀ ṣiṣẹ́? Ẹ̀gbọ́n ẹ̀ yẹn tí wọ́n fẹ́ pa nítorí owó yẹn, ká lóun ò ṣiṣẹ́ kó rí owó ni, ṣé wàá sọ pé ó fẹ́ rí nǹkan jí? Ṣé ó easy ni wọ́n lọ sí abroad lórí nǹkan kan mú bọ̀ ẹ̀ nà
Èmi kọ́ ni first person.
án? Ṣé ń gbọ́ dìdìrín ń datọ́? Ẹ̀yin jẹ́ ń jẹ́ ń jẹ́ ẹ̀yin jẹ́ ń jẹ́ ń jẹ́ ọ̀lẹ ló máa ń sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yìí. Ọ̀lẹ, olè, olólè, ó tún lọ̀lẹ. Ó gba owó lọ́wọ́ ẹni ẹlẹ́ni, ó kó lọ sí abroad. At the end of the day, kí ló fi ṣe? Píún! Afẹ́fẹ́ ti gbà lọ́wọ́ ẹ̀. And eléyìí náà tó fẹ́ fi èrú kójọ yìí, kí ló fún ẹ l'assurance pé ó máa pẹ́ lọ́wọ́ ẹ̀? Kò lè pẹ́ lọ́wọ́ ẹ̀ because you didn't work for it. Wo Bámidélé, wo ojú mi dáadáa. Count me out of this because I won't be part of it. Mi ò kí ń ṣe apàyàn. Ṣó ti yí ẹ? Mi ò ní record burúkú. Má sọ mí di apàyàn. Dúró ná. Torí kí ló ṣe rò pé mo ṣe wà nínú ilé yìí? Ah, èmi wá bẹ́ẹ̀ gbádùn ni. Ìgbà tó sọ pé ẹ̀gbọ́n ẹ̀ ò sí nílé o, and tán bá fẹ́ send owó síyàwó wọn through ẹ ni. Mo dẹ̀ mọ̀ pé kò sí bó ṣe máa kán sí ẹ lápò tí ò ní kán sí mi lẹ́nu. Òun lèmi ṣe wà níbí báyìí. Àti wípé gan-an Kìkì Ọpẹ́ tá à ń sọ yìí, yàtọ̀ sí salary mi, àìmọye nǹkan mi tó kàn máa fún mi, tó kàn máa dash mi. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ ló wá ní kí n lọ pa? Èmi ò kí ń ṣàpàyàn o. Ah, ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run ìwọ bọ̀bọ̀ yìí. Kí ló ń ṣe ẹ́ náà? Kí ló ń gbénú ẹ? Kí ló ń lé? Kí ló ń lé ẹ? Kí ló le tó yìí? Ìwọ náà ò dẹ̀ ṣiṣẹ́. Wọ́n á fẹ́ bẹ̀ nítorí Ọlọ́run. Ṣé gbogbo conversation èmi àti ẹ bá mi clear ẹ? Ò ní ṣorí burúkú o. Ìwọ ló lẹ̀gbọ́n ẹ o. Ìyàwó ẹ̀gbọ́n ìwọ ló ní o. O free láti pa wọ́n o. Ìwọ ló ní pot. Ṣí pot ẹ báyìí. Ẹran tó wù ẹ́ bẹ̀ mú kó pa jẹ. Ṣùgbọ́n bí mo ṣe sọ tẹ́lẹ̀, I won't be part of it. Kò dẹ̀ jọ́ nítorí Ọlọ́run clear orúkọ mi because orúkọ mi ó wà very very important to me. Má rope mi o. Má rope mi bí mo ṣe sọ fún ẹ o. Ah!
But babe, you need to understand. Ìyẹn ò ṣe nǹkan tó jẹ́ wá mú bí big deal. Kò kí ṣe big deal now.
O sick. O rí èèyàn sọ fún ẹ. Bámidélé, wojú mi dáadáa. Lẹ́ni ni kò ní di ọ̀la. I'm packing my stuff and I'm leaving this place today.
Tẹ́jú. Tẹ́jú. Ah! Ọṣẹ, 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 ọṣẹ. Ah! Hey, kí ni mo fẹ́ ṣe báyìí o? Ọmọ ìtọ́ mi dà ní ṣá. Àtijọ́ play àwọn géèmù kan. Kí wàá ló rò bí ìyẹn ṣe máa jẹ́ big deal.
Òjijì ẹni èṣe sá fún.
Bámidélé, I'm sorry pé mo stress ẹ.
Yes, sir.
Iṣẹ́ tó rán mi, mo ti jẹ́ṣẹ́ yẹn.
That's good.
So like ọmọ ọ̀dọ̀ tó sọ. There is this lady tó jẹ́ pé tá a bá ti need nǹkan báyìí, wọ́n máa ń bá a scout fún. So ó dẹ̀ ti send kan wá.
Wow.
You understand? So ó mú ní pé kí wọ́n fúnra rẹ̀ wá wò kan ní àfíjì ni kó wá rí ọmọ tó fẹ́ bá yín ṣiṣẹ́. Bí ó máa ní one or two láti sọ.
Oh, that's a good one. Ó ṣe ọ̀rẹ́ mi. But she was outspoken and is she a beautiful lady?
Hey, question tó ń béèrè yẹn, èmi kọ́ ló fẹ́ bi. Ọmọ tá à ń sọ yìí, ó wà lára àná báyìí. So let me just call her. Wà á mọ̀ bóyá nǹkan tó ń fẹ́ ni.
Okay.
Basira.
Ṣá.
Má bọ̀. So Basira, ọ̀gá tí mo sọ pé ó fẹ́ bá ṣiṣẹ́, tí wọ́n ṣàlàyé fún mi, ọ̀rẹ́ mi òun náà rẹ̀, so mo fẹ́ kó wá meet mo fi ní kó wá, so ọ̀gá rẹ̀.
Good morning, ṣá.
Eh?
Wo bí ìwọ náà ṣe morning la wà yìí. This is afternoon, ọ̀sán la wà yìí.
Dáná, ẹ má bínú ṣá. Good afternoon, ṣá.
Banji.
Hmm?
Banji.
Mo ń bọ̀, mo ń bọ̀, Basira. Ẹ̀ṣin wọ́n ṣe máa lọ náà.
Goodbye.
Àwọn ọmọ Èkó kankan ready láti ṣọmọ ọ̀dọ̀ mọ́. You understand? So àwọn ọmọ ọ̀nà ìsàlẹ̀ lọ́tùn lósì yẹn náà nìkan náà là ń rọ opportunity láti lò. Eléyìí wàá lò bẹ́ẹ̀ ni o.
Hey.
So as a matter of time, mo máa blend.
Oh, my blend at a matter of time. Ó fọ́ hand mi o.
How?
Alákọ̀ọ́kọ́ náà, ó mọ̀ pé mi ní gbọ́ ọmọ ọ̀dọ̀ kankan sílé àbí maid. Tí mi ní máa kúlákúlá. A máa fọ́ lẹ́nu mẹ́.
Ẹ kí ló ṣe? Kí ló ṣe lé ikùn ẹ kàn yọ díẹ̀ ni ọmọ mẹ́ta pé ló sì bí.
Ah, ọ̀rẹ́,
Ẹ́?
ó disappoint me.
Ah.
At that, pé ọmọ ìlú èké kankan kankan.
Yeah.
Kó ṣe bí tẹ́lẹ̀ mẹ́. Àti pé sọ pé ẹ̀gbọ́n ní tẹ̀sí gan. Báwo mo ṣe confuse wọn fẹ́lẹ̀? No, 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 no.
Alright, má worry. Èmi náà kú nílò, èmi náà ní ìdánwò ọ̀dọ̀ mi báyìí.
Sọ̀rọ̀ mẹ́.
Màá máa lo nǹkan mi.
A máa lò.
Màá máa lo nǹkan mi.
Máa lò. Tó ṣe.
So, báwo dẹ̀ wá ní ṣé kí lẹ̀gbọ́n sọ? Ṣé wọ́n ti
Mo ti ní ẹ̀dẹ̀ báyìí, ọ̀rọ̀ wọn tẹ̀sí kò yé mi rárá, ó kàn turn me down all the time.
lédè afọ́jú yẹn ńkọ́?
Ó ṣe wà lẹ́nu ẹ̀. Ó ṣe wà lẹ́nu ẹ̀.
Bálọ̀ bálọ̀, àbọ̀ ń bọ̀ o. Mo ní
Hello, àǹtí mi. Ẹ̀ẹ́. Okay, mo ń bọ̀.
Kò lè sá mọ́ lọ́hùn lọ́wọ́. Òjijì ẹni èṣe sá.
Rárá sá o, ó kàn déédéé sọ pé wọ́n ṣiṣẹ́ mọ́ náà ni. Ẹ̀mí mọ́ nǹkan tó ṣẹlẹ̀. Bọ́n nǹkan tí mo notice ni pé ó dà pé complain wọn ẹni tó fẹ́ fún wa gangan tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ṣe resume ni. Bẹ́ẹ̀ ni sà. So òun náà fi ní kí ẹ máa lọ. So wọ́n máa fún alẹ́ lómi. Ó dẹ̀ máa resume right away. Ah, aunty, everybody is fine, wọ́n wà okay. Èmi ń tọ́jú wọn o gẹ́gẹ́ bí bàbá ọkọ. Mo ń tọ́jú wọn fine fine. Everything is perfect. Kò sí nǹkan tó ṣe wọ́n. Ẹ ṣe mọ̀ pé lẹ́yìn pé mi ò lè ṣe mi lè ro sẹ̀mó àtàmàlà. Ẹ mọ̀ pé gbàtà jọ wà nígbà yẹn náà tẹ̀sí wà ní bachelor. Èmi máa ń sọ bẹ́tẹ́yìn náà máa ń jẹ. I'm a very good cook. Ṣé ti gbàgbé ni? Bẹ́ẹ̀ ni sà. Ẹlòmíì máa resume immediately. Wọ́n máa send ẹ wá. Yeah. Ẹ láti complain wọn direct. Okay, sir. Yes, sir. Anytime from now, sir. My update yín.
Thank you, sir. Wow. Wow. Yes. That's a good catch. Ah. Talele. Hello, Juliet.
Hello, Bámidélé.
Yes, mo ń gbọ́, mo ń gbọ́, mo ń gbọ́.
Ṣé mo ti lè bẹ sọ̀rọ̀ báyìí?
Mo lè bẹ́ sọ̀rọ̀, mo lè bẹ́ sọ̀rọ̀.
Iṣẹ́ tó ní kí bẹ́ẹ̀ ṣe, mo ti bẹ̀rẹ̀ yàn.
Ah, ó ṣe. Ta lórí, ta lórí?
Yeah, in fact, ẹni tó mọ̀ ni.
Ó ní mo mọ̀, mo mọ̀.
Bánkẹ́ ni, of course.
You mean Banke?
Yeah, Bánkẹ́.
Yes, she's perfect for the job. Ah, that's a nice take. Ah, oh my God. Juliet. Kí ló tó máa wà on point all the time now? Kí ló tó máa wà on point all the time? Oh, Banke. Oh, creamy ló ń gan náà. Yes, she's good for the job. That's a perfect take for me.
In short, mo ti explain gbogbo nǹkan tí ó wà tó attach mọ́. So ó dẹ̀ ti gbà láti bá ẹ ṣe.
Ṣọmọ tó máa ṣe. Jẹ́ kó resume léni, léni, léni. Jẹ́ kó resume léni. Kò sásìkò mọ́. Ah, there is no time.
So ó wá ṣe normal normal fẹ́mi náà ṣé ìgẹ̀ ẹ bá mi ṣe owó yẹn kíákíá.
No time to check time. Juliet, jọ send her in straight. Wàhálà láti láìpẹ́. All right, mama respect call ẹ. Tó wà ní jẹ́ kí n mọ̀, jẹ́ kí n mọ̀. Ó ṣe, ó ṣe díẹ̀. Wow! Yes! Yes!
Bálọ̀ bálọ̀, àbọ̀ ń bọ̀ o. Mo ní bálọ̀ bálọ̀, àbọ̀ ń bọ̀ wá bó níṣẹ́ o. Ẹgbẹ̀rún Sáàmù kò lè sá mọ́ lọ́hùn lọ́wọ́.
Cool.
Òjijì ẹni èṣe sá fún. Ohun tó bá ṣe ló gbà lọ́jọ́ alẹ́. Rere abónire.
Ayé ní kàgó. Hey, still no bọ̀bọ̀ yóò change. Ó fẹ́ pa mí tó fẹ́ pẹ̀lú ẹ̀. Tí mo rò pé wà burúkú yà ti kú náà ẹ̀. Ó force girlfriend ẹ̀ tó gbé wálé pé kóun jọ ṣe kínní. Ìyẹn tó ní kóun má ṣe. Ó tún wá gbé ọ̀nà dá pẹ̀sẹ̀ wá. Ọkọ wa pa mí àti ẹ̀gbọ́n ẹ̀. Kò burú. Lẹ́yìn ni kò ní dọ̀la. Bẹ́ẹ̀ ni.
It's about to go down.
Yes,
The whole game is about to end today.
exactly.
I end everything. So we're going to Miami for like 2 weeks. Or what do you think?
Èmi tiẹ̀ feel pé ká kọ́kọ́ lọ France, mo fẹ́ lọ jayé Paris.
Oh, Carlo Paris.
Mo ayé France yẹn máa ń dùn from there ká wọ US.
Okay, that's good. How many days?
Wọ́n ti ẹ̀sùn pa Thailand recently. Wọ́n ti ẹ̀sùn pa Thailand recently. Wọ́n ní níbi kan téèyàn máa lọ. Ah, mo rí fídíò lórí Instagram. That place is.
You don't like it? Jẹ́ lọ 5 days níbẹ̀ ká tó máa lọ Miami.
Yay!
So bó ṣe lọ nìyẹn, fọkẹ́ balẹ̀.
Ẹ kú jókòó.
Ẹ rọ ẹ máa rán mẹ́yìn o.
Ẹ ra mọ̀.
Máa rí kò ní sí wàhálà kan.
Ẹ kú jókòó. Ẹ kú fàájì. Bámidélé, ìkà mà ni ẹ. Bánkẹ́, ẹ ń ṣèyàn rí rárá.
Ṣé ẹ rí wa ni?
Mo rí yín gangan. Ẹ̀yin méjèèjì ni mo rí pátápátá. Bẹ́ẹ̀ ni, ìkà ni ẹ. Ah! Ìkà tẹ́ ti ń ṣe bọ̀ láti ijọ́ yìí. Látọdún ìtẹ́jíjọ́ ń ṣe ìkà ìbọ̀ tí mo tẹ̀lé pé ìwọ tó tẹ̀ jóbìnrin. Ó tún wá mú ẹ wá nu ilé gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀. Kò burú, gbogbo ara tẹ́ ń dá ni mò ń rí. Gbogbo tú tẹ̀ ń pa láti bẹ̀rẹ̀ báyìí ni mò ń rí. Àmọ́ èyí tẹ́ ẹ fẹ́ ṣe lórí mi, Àtọkọ mi, Ọlọ́run ò ní fún yín ṣe.
Ọlọ́run ti fún wa ṣe already. Má sọ bẹ́ẹ̀ mọ́.
Mo ní.
As a matter of fact, òde ni my hand everything.
Ẹ gbà mí o, ẹ gbà mí, ẹ gbà mí o. Ọlọ́run ní kò tètè wọlé, Ọlọ́run ní kò tètè wọlé. Ọ méjèèjì fẹ́ pa mí sílé ọlọ́pàá, ẹ gbà mí.
Tó bá ṣe pálapàla. Mr. Man, o fẹ́ pààyàn.
Iṣẹ́ ìsìn ni, iṣẹ́ ìsìn ni.
Iṣẹ́ èṣù ni, no problem. Tó bá dé station wa, wà máa lọ explain fáwọn ọ̀gá wa wípé iṣẹ́ èṣù ni.
SPD kò, SPD kò.
Ẹ jẹ́ keep talk. Madam, ọkọ yín kọ́?
Sá. Mo ti pa àwọn náà, wọ́n ti ń bọ̀. Ọkọ mi. Ọkọ mi. Ọmọ olóko ẹ̀gbẹ́, ọmọ olóko ẹ̀gbẹ́ o. Ọmọ olóko ẹ̀gbẹ́. Àbúrò ẹ̀gbẹ́ pa mí sílé, wọ́n wà tọmọ náà.
Ní sòrò jọ, àbúrò mi dà náwó sábúrò mi.
Àbúrò ẹ̀ rẹ̀, olódúró síwájú Ó wọ aṣọ blue.
Kí ló wọ̀? Wá!
Mo ti rí ìran ọkọ mi.
Kìkì ọpẹ́. Oríran.
Mo ríran, mo ríran.
Oríran kìkì ọpẹ́.
Mo rí ẹ. Mo rí ẹ o.
Kí ló officer, please, what is going on?
Excuse me, sir. Àwọn nǹkan ti ṣẹlẹ̀ tó pọ̀ rẹpẹtẹ nínú ìgbà yìí. Kì í dẹ́ ṣe nǹkan tá a lè máa explain níbí. Tí gbogbo bá dé station yẹn, àwọn lọ explain ara wa.
Wọ́n sọ fún mi, ìyàwó mi ò ríran kí n tó jáde ṣebí lórí what is going on?
Mama
Can somebody talk to me, please?
Ọ̀gbẹ́ni, oya gbà báyìí.
Mama ṣàlàyé fún ẹ.
Bọ̀dá mi, má jẹ́ kó mú mi lọ.
Listen, are you alright?
Má jẹ́ kó mú mi lọ.
Oya, oya, tẹ́lẹ̀.
Kọ́tà lè Kọ́tà lè sẹ́tù mi o.
Bọ̀dá mi,
Are you
Come on, move, my friend.
Bọ̀dá mi, má jẹ́ kó mú mi lọ.
Ọ̀gá òṣì.
Bọ̀dá mi, má jẹ́ kó mú mi lọ.
Òjijì ẹni lè ṣe sá fún.
Mama ṣàlàyé fún
Ohun tó bá ṣe ló gbà lọ́jọ́ alẹ́, rere abóníre.
Mo lè explain, please. Jọ̀ọ́ torí Ọlọ́run. Jọ̀ọ́ torí Ọlọ́run. Please. Please. I can explain.
Ìwọ àti Bámidélé ti fẹ́ra rí.
Yes.
First operation tí a ṣe fún ojú ẹ̀, àtìgbà yẹn lójú ẹ̀ ti là.
Yes.
Bámidélé ló kó owó ibi iṣẹ́ ẹ̀, Bámidélé ló kó fún.
Ó ní, ó ní.
Ọjọ́ tó ló ní surprise fún mi, tí o sọ surprise yẹn títí di ọ̀la, tí mo mú Bámidélé wọlé, so ó rí i pé Bámidélé ni mo mú dé. Ìwà àti ẹ̀ẹ́dẹ́jọ kíra yín ní bàbá ọkọ àti ìyàwó ẹ̀rẹ̀ tó fẹ́ra rí. So èmi ni fool.
Mo lè explain.
So ìgbà tó dé, ẹ ti bára yín lájọṣepọ̀.
Ah! Ah!
Keep quiet!
Yeah! Ọkọ mi kò rí bẹ́ẹ̀.
Tó bá tún sọ nǹkan, máa fọ́ kí nígbà ẹ lójú.
Ọkọ mi.
Ìwọ àti Bámidélé ti bára yín ní àjọṣepọ̀. Ṣé bọ́n ní ojú tó ti mọ ni tẹ́lẹ̀ kò lè lóhùn mọ́ ni mọ́?
Ọkọ kò rí bẹ́ẹ̀.
Òbí tẹ́ ìfẹ́ mi.
Mo lè explain fún ẹ, ọkọ mi kò rí bẹ́ẹ̀. Mo fọlọ́run bẹ́ẹ̀. Mo fọlọ́run bẹ́ẹ̀, jọ̀ọ́ torí Ọlọ́run. Gbogbo wo.
Why tó fi sọ fún mi pé ojú ẹ ti là láti hospital?
Àǹtí mi, ah, Elédùà ò ṣe o. Àǹtí mi, ṣé pé lè fi ojú yín méjèèjì rí mi? Ah, ẹlẹ́dàá mi ò ṣe o. Ẹlẹ́dàá mi ò ṣe o. Ah, àǹtí mi o.
Ṣe mí lóore, ṣe mí lóore, ṣé pé mo lè ríran?
Ẹ́ àǹtí mi. Ah, Ọlọ́run.
Mi mọ̀ pé mo lè ríran, ṣe mí lóore.
Ah, Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣe o.
Mo dúpẹ́, ayọ̀ mi kún.
Ọlọ́run ṣe o. Ẹ wo kìkì ọpẹ́ bí àṣà orúkọ yín, òun náà ní ká máa dá. Ká máa dá ọpẹ́ fọ́lọ́run ni.
Olúwa
Ọlọ́run ṣeun. Ogun tó dẹ̀ ti ṣẹ́ báyìí kò ní gbérí mọ́ lágbára Ọlọ́run. Ah, àǹtí mi.
ṣe mí lóore. Ìwọ ni màá kì.
Ah, ẹ wo, ẹ jẹ́ á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ìwọ ni màá kì. Irú wàhálà tó ti ń ṣe bọ̀ lárí mi ní gbogbo ìgbà tí wàhálà yìí ti ṣẹlẹ̀. Mi ì jẹ́ kó lè dúró sẹ́nu iṣẹ́. Ó ń sáré kiri. Ah, wàhálà ẹ̀ pọ̀ lórí mi. Ṣé towó tó ń ná ni? Àbí gbogbo nǹkan tójú ẹ̀ ti rí lórí ọ̀rọ̀ mi? Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ọlọ́run ṣeun, àǹtí mi.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ọlọ́run ló ṣe é.
Bàbá mi sọ ẹlẹ́sàn àfọ́kọ́ mi dáadáa ní kíá.
Àmín, àmín, àmín.
Ọlọ́run ò ṣe. Ọlọ́run ò ṣe.
Ọlọ́run ní kẹ́ ẹ jẹ́ ká dúpẹ́ fún. Ọlọ́run ló lọ́pẹ́ o. Ah, I'm happy. Ah, àǹtí mi.
Olúwa ṣe mí lóore. Mi lè wait kí n rí olóore mi.
Ma.
Ẹni tó ṣe lé fún mi tójú mi fi là. Ah, mi lè wait kí n fojú mi rí Uncle Jídé.
Uncle Jídé. Sister mi, èmi náà mọ̀ pé ibi tó ń wà yín báyìí, ọ̀dọ̀ yín lọkàn wọn máa wà.
Ṣé o ti gbọ́ ni?
Àwọn ò tí gbọ́ o.
Ah,
Ẹ wo nǹkan. Ẹ jẹ́ kí n fi picture wọn wọ̀nyí kẹ́ lè rí bó ṣe rí. Ẹ wo picture wọn.
Wow. Ah, Uncle Jídé lélẹ̀.
Àwọn nìyẹn.
Àlàáfíà fún yín o.
Àlàáfíà. Ẹ rà.
Àlàáfíà fún yín o.
Àlàáfíà.
Bí mo ṣe wá wo àwọn ọmọ ìjọ mi tó ń bẹ nílé ìwòsàn yìí. Bí mo ṣe ń kọjá lọ, lẹ̀mí Ọlọ́run bà lé mi. Ló ní kí n jíṣẹ́ kan fún yín. Àmọ́ mi rí ìṣẹ́gun kan nínú ayé yín báyìí. Ọlọ́run ṣe ìṣẹ́gun kan fún yín báyìí.
Wòlíì, lóòótọ́ ni wípé Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ ṣẹ́gun fún wa ni. Ṣé rí sister mi tẹ́ ń wò yìí, ó ti tó bí ọdún kan báyìí tí wọn ò ti lè fi ojú wọn méjèèjì ríran mọ́. Àmọ́ Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ jẹ́wọ́ agbára rẹ̀ fún wa ní báyìí.
Hallelujah.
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 Ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jí iṣẹ́ náà. Ègbé dẹ̀ ni fún ẹni tí a fi rán tí kò jẹ́. A rí i pé ojú tó là yìí, ẹ má jẹ́ kí ẹnikẹ́ni kó mọ̀ sí, kí ẹ̀dá alààyè kankan kó mọ̀ sí ojú tó là yìí. Torí ó léwu o, torí ewu ọjọ́ iwájú ni. Ewu tó dẹ̀ lè la ẹ̀mí lọ ni. Ẹ jọ̀ọ́, báwo làwọn ṣe jẹ́ sí yín?
Ẹ̀gbọ́n mi ni wọ́n.
Lẹ́yìn àwọn àti èmi pẹ̀lú Ọlọ́run ọba tó ṣe ìkẹrin wọn, ẹ má ṣe jẹ́ kí ẹ̀dá alààyè kankan kó gbọ́ nípa ojú tó là yìí. Ṣé ẹ gbọ́ mi yé?
Ó ti yé wa.
Àlàáfíà fún yín o.
Àlàáfíà.
Ẹ má bínú pé mo ní kẹ́ ẹ yọjú sí mi. Ó ní reason tí mo ṣe sọ bẹ́ẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ ṣe nǹkan kan fún mi ni. Ṣé rí ojú mi tó là ń sìn? Mi tí fẹ́ kẹ́ ẹ bá mi sọ fọ́kọ mi pé ojú mi ti là. Mi mọ̀ bẹ́ẹ̀ ṣe lè bá mi purọ́ fún wọn pé ó sì ní operation kan tẹ́ ṣe fẹ́ ṣe fún mi. Ní pé ẹ tún máa tún operation lẹ́ẹ̀kejì ṣe pé ojú yẹn ò tí ì là.
But why?
Ah,
This is good news. And good news deserves to be shared.
I know. Mo mọ̀ pé good news ni, but ó ní í ṣe pẹ̀lú ẹ̀mí mi ni. Torí ẹ̀ mo ṣe ní kẹ́ bá mi keep ẹ̀, ẹ jọ̀ọ́.
You mean your life?
Yes.
If that should be the case, nǹkan tí èmi náà ń sọ tẹ́lẹ̀ ni wípé ẹ mọ̀ ọkọ yín wọ́n spend gan láti jẹ́ ká carry out operation.
Bẹ́ẹ̀.
Ó dẹ̀ wọ́n pé ìgbà tó já sáyọ̀ yìí ó yẹ kán gbọ́. Àmọ́ nígbà tí ẹ ti sọ pé ó ní í ṣe pẹ̀lú ẹ̀mí yín, though professionally mi ò kò yẹ kí n ṣe fún yín láti cover wọn, but I will do it for you.
Thank you.
Èmi náà wá try láti lo àwọn test kan láti fi guide yín.
Ẹ ṣé.
Ẹ fọkàn balẹ̀. But ẹ̀yin náà, ẹ jọ̀ọ́, ṣé ẹ máa lè act ẹ̀ dáadáa? Ṣé ẹ máa lè ṣe pé ẹ tí ì ríran o? Because mi ì fẹ́ nǹkan tẹ́ mo fẹ́ ṣe fún yín tó máa wá di pé ẹ máa implicate me professionally.
Ma, don't worry.
Though I don't have to do this for you, but because you said it's about your life, I will do something about it.
I know, I know. Yes. Thank you.
Báwo lẹ tún ṣe ń feel?
Ah. Ẹ ló ṣe mí lóore. Ṣé òun gbọ́n mi ṣá?
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó ti sún mi. Ẹ́ tí mo fi rá mi sí òkùnkùn ayérayé. Ọjọ́ wo ni mo fẹ́ bọ́nú ẹ̀? Èmi wò pé kí n láwọn fọ́kọ́ mi.
Ah, sister mi, ẹ má má ṣe mistake o. Ṣé o pé kíní yìí kò ń ṣe pé bóyá àwa la rò ó? Ẹ̀mí Ọlọ́run, òun ló rán olùṣọ́ yẹn wá sọ́dọ̀ wa lọ́jọ́ yẹn tó dẹ̀ fi jẹ́ iṣẹ́ tó jẹ́ yẹn. And meanwhile, lẹ́yìn ìgbà tó wá, mo ti ṣe ìwádìí fínífíní lórí olùṣọ́ yẹn. Wọ́n dẹ̀ jẹ́ kó yé mi wípé wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni. Nǹkan tó bá ti sọ kò kí ń ṣe fake. Èmi ò bá rò wípé bóyá kẹ́ ẹ hold on, ẹ jẹ́ ká wá olùṣọ́ yẹn lọ.
Kí n ṣiṣẹ́ sùúrù.
Tá bá wá lọ, tá bá dé bẹ̀, Tó bá ṣe prayer, á ṣàtúnṣe rí nǹkan. Àbí èmi believe pé Ọlọ́run ló rán sí wa o. Ẹ má jẹ́ ká ṣe mistake o, àǹtí mi.
Dá, mo ti gbọ́ ẹ.
Kò sí wàhálà.
Kò sí wàhálà, mo ti gbọ́ nǹkan tó sọ. Ta ni ẹ?
Bọ̀ kí ni nǹkan tó ń ṣe àǹtí mi báyìí? Nígbà tó ń sọ nǹkan fún wa, tára yín ti ń gbọ̀n. Ẹ tí ẹ rí ó téwu tó wà ń bẹ̀. Ẹ rọra alàgbà.
Ah, ẹ rọra, ẹ rọra, ọjọ́ mẹ́ta.
Mo lérò pé ẹ ṣì rántí ojú àwọn méjèèjì.
Ah, mo rántí ojú yín dáadáa. Tọ́lọ́run rán mi sí ní hospital lọ́jọ́sí.
Lórí iṣẹ́ tẹ́ ẹ jẹ́ fún wa lọ́jọ́ yẹn, wípé kí àǹtí mi kí wọ́n sì ṣe sùúrù, pé kọ́ má ì tí jẹ́ kẹ́nikẹ́ni mọ̀ wípé ojú wọn ti là. Torí ẹ̀ ni mo ṣe wá, àwọn sọ fún mi pé ó ti tásìkò wọ́n fẹ́ sọ fún ọkọ àwọn pọ́kọ àwọn ò jẹ́ bẹ́ẹ̀. Tí mo wá sọ fún wọn wípé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn kò ń ṣe pé ẹ sọ lásán o, Ọlọ́run ọba ló rán yín sí wa. Ìdí nìyẹn tí mo sọ pé ká wá síbà kí ẹ lè bá mi tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ sá.
Ẹ wo, òótọ́ ni ṣe mí lóore sọ. Ẹ má jẹ́ purọ́ fún yín. Ogun pé ká máa ṣe bí afọ́jú ti sún mi. Ká máa ṣe bí ẹni tó ríran nu ilé. Ká máa kàngò mọ́jọ́ káàkiri. Ó ti sún mi. And again, ṣé ọmọkùnrin tí mò ń ṣe kíní fún? Kí n ṣe ní tí mo lè háìdí kíní fún èèyàn dáadáa ni. Èèyàn dáadáa ni. Ó lè mí ṣe wò pé mo ṣe bá ṣe mí lóore pé kó jẹ́ ká sọ fọ́kọ mi. Ṣé wàá rí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí? Ẹni bí kan wà nù lè wà tó jẹ́ pé tí n bá tètè sọ fọ́kọ mi pé ojú mi ti là, òun ní àṣírí ẹni máa fi tú. Òun ni mo fi ń sọ pé kó jẹ́ kí n jẹ́wọ́ fọ́mọkùnrin kíákíá. Ó tó ń ṣe mí nìyẹn.
Ẹ jẹ́ ká gbàdúrà. Jehovah, Jésù Kristi, Michael.
Mímọ́, mímọ́, kábíyèsí.
Arábìnrin, àsìkò tí tó, torí pé ewu sì wà níwájú. Kò bá dẹ̀ dákẹ́ gbóhun tí ẹ̀mí sọ o, torí àsìkò ráńpẹ́ báyìí ló kù.
Ṣé ti gbọ́ àǹtí mi?
Ṣe mí lóore.
Àǹtí mi.
Ṣe mí lóore.
Ṣé bẹ́yìn náà gbọ́?
Àsìkò tí tó.
Kò tí ì tó.
Kí n tún mú kinní, kí n tún kàn mójú mi padà.
Bẹ́ẹ̀ ni.
Kí n tún fi sí bí afọ́jú.
Bó ṣe jẹ́ gangan nìyẹn.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Mo fọlọ́ ń bẹ̀. Gbogbo ẹ̀rí mo ti bọ̀ pápápápá. Pẹ̀lú àbúrò mi, pẹ̀lú pásítọ̀. Ọjọ́ pásítọ̀ àtàbúrò mi ni. Ọjọ́ tó tún wù mí pé kí n sọ fún ẹni ó gbàbúrò wọlé. Mo pè é pé mo ní surprise fẹ́ lóòótọ́. Mo tún ṣe ní pọ́pọ́ gbàbúrò ẹ wọlé níbi ìjẹ́ lè sọ̀rọ̀ mọ́. Nǹkan tó fà á nìyẹn, mo fọlọ́ bẹ̀. Dáríjì mi. Ọkùnrin tó dá ní, ọkọ tó dá ní ẹ, ọkọ tó yóò fi yọgàn ní ẹ. Mo fẹ́ try láti sọ gbogbo nǹkan tó yí mi ká, gbogbo nǹkan tó yí mi ká ní ó jẹ́ kí n lè sọ̀rọ̀. Gbogbo nǹkan tó yí mi ká ní ó jẹ́ kí n lè sọ̀rọ̀.
Kìkì ọpẹ́, kìkì ìbànújẹ́ ni ẹ́,
Ah! Mo dárọ̀.
kìkì ẹ̀gbin ni ẹ́, kìkì ojútì ni ẹ́, kìkì èèyàn burúkú ni ẹ́.
Ọkọ mi jọ, mi ṣe èèyàn tó rò, mi ṣojú tó fi wò mí bẹ́ẹ̀.
Lóòótọ́ ni wípé wọ́n ní inú jìn, a lè mọ̀ wá èèyàn.
Ọkọ mi, mo gbà pé inú mi jìn.
Òótọ́ ni pé kò sí bí àwa ọkùnrin bá a ṣe gbọ́n tó, inú ẹ̀yin obìnrin òun tẹ́ ẹ bá fẹ́ kán mọ̀ lọ́ máa mọ̀.
Kò rí bí ọkọ mi, nǹkan tó yí mi ká ní àwọn ọ̀rọ̀ tí mo gbọ́, mẹ́sẹ̀jì tí mo gbọ́ ni.
Oh, oh, ohun tí wọ́n sọ rèé, tán ní obìnrin ló mọ ọmọkùnrin
Ah, mo dáràn.
fún ẹ láti wà nínú ilé pẹ̀lú mi all this while. Ojú ẹ̀ ti là, o ò jẹ́ kí n mọ̀, o ò jẹ́ kí n mọ̀ everything tó ṣẹlẹ̀ sí ẹ. Àdẹ̀jọ́ gbé pẹ̀lú nǹkan tí mo ti ṣe fún ẹ, with my life, with my time, with everything. O dẹ̀ wà pẹ̀lú mi, o dẹ̀ sọ fún mi.
I'm sorry.
Why are you begging me?
Kì í ṣe ìjọ mi.
What are you begging me for?
I'm sorry.
O dẹ̀ fẹ́ ká continue báyìí.
I'm sorry. I'm sorry.
Àná.
I'm sorry.
Mo dúró lórí òtítọ́ o.
I'm sorry. Ọkọ mi jọ.
Mo dúró lórí òdodo.
Ọkọ mi jọ, kì í ṣe ìjọ mi. Mo fọlọ́ bẹ̀. Kò síbi tí mo fẹ́ lọ. Mo fọlọ́ bẹ̀, please.
Èmi ò bá ẹ ló fẹ́ tán.
Àṣàbí o, àgbóhowú ntolú ọ̀ràn, àdàgbà homo nítòsí ìdúró gogo là bóṣù àwo.
Àwọn lẹ́mí dẹ́bùtì igbákejì ikú tó pàṣẹ tí kò fọ́ ọ lẹ́ran. Báwo bá wọlé tó ẹ̀ wá? Ikú kan wà máa fẹ́ pé ó yá ikú wa mú mi lẹ́kú wa lóhùn sí in charge. So no dey tell me that kind thing. I no even wan hear am at all at all. Which kind level be all this one now?
Wàhálà gidi gangan gangan ló ṣẹlẹ̀.
Ṣe é gbàbọ̀dẹ̀ fún mi.
34 ló ta ara panla ta níbọn lọ́wọ́. Ṣé ọmọ dẹ́bùtì ọmọ máa ṣe é níyàwó.
Ta ló ṣàṣù ayé ẹ̀ tó fún ẹ láìsí lẹ́nu?
Òní ni mo máa fọ̀gá hàn, òní ló máa mọ bó ṣe ń lọ.
Ẹ lè pẹ́ láyé tó kúrú kúrú àbá fi kú yà yín lọ́rùn. Bàbá ẹ̀ sọ́mọ̀ wọnú mi màá yẹ àwọn ọmọkùnrin burúkú eléyìí ṣá.
Ló já wèrè ni. Kí ló ń gbẹ́nu yín? Màlẹ́kà tó fún yín láṣẹ ọ̀rọ̀ ìbò ní nísìnyí. Ẹ ti máàdì ni.
Ikú ni láti là.
Èmi ló bá wẹ̀ mí sáàkì.
Ó bọjà jẹ́ ni ó tún ọjà lẹ̀ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ tó gbalẹ̀ wọn lọ ni. Ọwọ́ kì í pẹ́ ní sàìtò. Kọ́kọ́ ló lè fún mi.
Jízo.
Òní lè jẹ́ máa yílẹ̀.
Ṣé o mọ olórí burúkú bọ̀bọ̀ actor máa yìí tó máa ń act Yorùbá fíìmù yìí?
Fáànù mi ló jẹ́ o.
Wow. Who was that guy?
Which guy?
Baby.
Excuse me.
Hey, hey, Mr. Man.
Is there anything that I need to know? Maybe there's a secret somewhere that mo ní láti mọ̀.
Ní ó ní fíìmù yìí kan tí mo wò ń jẹta, tẹ mú ìyàwó yín, tẹ pa wọ́n, tẹ fi wọ́n ṣoògùn owó. Tí màá ṣe pé mo láìkí mi ìbá ṣàṣìyìn ni.
Báwo lẹ ṣe ṣe?
Ṣé kí ni yẹn?
Báwo lẹ́yìn ọkùnrin ṣe rí báyìí? I love you, you love me.
Don't do like this o.
Ṣé lè ṣe nǹkan kan ṣá? Kí ni ẹ? Yóò dẹ̀ máa wo fíìmù bọ̀bọ̀ yẹn mọ́ rárá. Máa wo fíìmù ẹ̀ mọ́ jọ.
Ṣó já wèrè ni? Èmi lójú tó pa owó tẹ̀yẹ fi ta fíìmù, you understand?
Kí ni mímì lélẹ̀? Kí ni tó gba picture mi jẹ́ báyìí?
What is there any big deal? But you want to past it.
Don't tell me that.
He wrote that day I love you. Can't you see that he loves you?
BJ, are you kidding me?
Bẹ́ẹ̀ni náà ṣe ń bí repeatedly nìyẹn.
Ṣé lè tó yẹn ni?
Ó lè jù bẹ́ẹ̀ lọ.
Ṣé ní gbogbo ọkùnrin tó orúkọ wọn bá ti bẹ̀rẹ̀ láti wọ́n máa ń ya wèrè gan-an. Ṣé ló dàbí pé mo wò fíìmù? Ní ìrú eléyìí o.
Morákinyọ̀ o, oníbàntẹ́ ọ̀run, alágogo kángókángó, ṣaléwá kọjá àyè rẹ̀ o, mọ́ ṣe méjì, ó yá, bẹ́ ọwọ́ rẹ̀ ní ṣógán.
Ọ̀kàrẹ̀. Fún èyí tó ṣe òtí múnú bí mi, ojú yóò sì rí ìfún yìí. Bó bá jẹ́ òun tẹ̀ pè mí fún rè, kò sọ́nà bẹ́ẹ̀. Bó bá jẹ́ nǹkan mi ni wọ́n jẹ yìí.
Ọ̀yà wa, kí ni ń ṣe ọ ganan?
Bíi ti bó.
Kí ni ń gbẹ́nu rẹ náà? Ta ló gúnyán fún ọ tó ní tọ́bi òṣèlú?
Ẹ̀yin náà ni.
Ṣé ò sí nǹkan mi bẹ́ẹ̀?
Kò sí kankan.
Iṣẹ́ àfihàn múra sí ilẹ̀ jẹ́. Iṣẹ́ tó fi rán ni iṣẹ́ kú. Àjú. Ohun rẹ̀ wá máa ń wà. Bóde ń bò. Èmi ò ní ibì kan tí wọ́n lọ. Ìdí ẹ̀ ni wọ́n pàyà alákàsí. Lẹ́yìn kò dìde báyìí kan tẹ̀lé mi ká jọ lọ kí n máa lọ bọ.
Sórí agbára tí ń kí ọ láyà bó ti wù ú pọ̀ tó lójú rẹ̀ kò ní tí ń tí ní báyìí lọ́wọ́ bẹ́ẹ̀ mọ̀ ọkàn torí náà kọ́ níjó mọ̀ pé bókútù ń lọ bá sọ̀rọ̀.
Kí ni sọ́ọ̀pá mi ni?
Kò sí tí wọ́n fi kú rẹ̀ ṣe.
Ẹ kẹ̀tẹ́ sí kú lójú ni wọ́n kàn sí.
Mi ò fìgbà kan bọ̀kan nínú. Àwẹ̀ kí ló dé má fún mi níwọ̀ jẹ́ o. Torí wípé adùn ìfẹ́ mọ̀ fún ẹ o.
Kí ló dé mọ́mọ́ fún mi níwọ̀ jẹ́ o? Mi ò finú méjì bá ẹ lò. Ìrìn àjò ìfẹ́ ó mọ̀ ga o, ó mọ̀ ga o, ó mọ̀ lágbára o. Ìrìn àjò ìfẹ́ ó mọ̀ ga o, ó mọ̀ ga o, ó mọ̀ lágbára. Ṣé ká pé ìfẹ́ òtítọ́ ò sí mọ́? Ṣé ká pé kò sólódodo mọ́ ni o? Àbí irú ayé wo là ń gbé yìí o? Ìwà ẹ̀tàn ó mọ̀mọ́ gbáyé kan o.